Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV. Òdú ni wá, àwa kì í ṣàìmọ̀ fọlọ́kọ. A tún ti dé o sórí ètò bá a ti ṣe máa ń dé tó. Ètò ọ̀hún ló wá balẹ̀ báyìí bí ọ̀wọ́ ara òjò sójúde yín o. Àwa òmí ẹ bá ń wá pèrè fìdí àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kájọ kán lágbá mi ètò tòní, nítorí pé ń dá mú afúnra wa lórí ètò lónìí ó gbọgbọ́n, kódà ó gbẹ̀ngbẹ́. Ẹ jẹ́ ń pè ní ó gbẹ̀ngbẹ́ nítorí pé kàyéfì ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ kàbìtì la máa ń pè ní kàyéfì ọ̀rọ̀. Tó ẹ bá ń wá pèrè fìdílé abẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kán lágbá mi ètò tọ̀hún, ká máa bá kinní ọ̀hún bọ̀ bá a ti ṣe máa ń ṣe, tá a máa ń kìbọnú ara wọn lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀. Bó bá ti wá yá yín, bó bá ti yégun ni o, ṣe mọ̀ pé ó ti yọrẹ́. Àwa tá a wà ń bí náà àbá tèrè wá bí, torí pé bàbá débi iṣẹ́ ṣíṣe náà là á ṣe. Ó ti wá yá, ẹja jọ karabodò, torí pé àní karabodò tán ká tó ṣe máa wá parọ́ pò tútù mú wá o. Ó ti yá, bó bá ti yá yín, ẹja jọ lọ.
Àwa wí tán, wọ́n ń pe èèyàn kan ní bully. Ṣé ó rí ìwà àti ṣe sí yín? Ó ṣò pé bully gan lẹ́yìn gangan. Ẹ bá wa dájọ́ yìí o, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí o. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí àwọn tó ń gbé àwọn èèyàn wá sínú ìlú yìí. Ṣé ń gbọ́ mi? Àwọn tó ń gbé àwọn èèyàn wá sínú ìlú yìí, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Àwọn tó ń gbé àwọn èèyàn wá sínú ìlú yìí gan, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí àwọn yẹn. Wọ́n sọ pé wọ́n ń gbé àwọn kẹ́ ẹ ti mọ kẹ́ kí ló ń pe kẹ́ yẹn tó fi fún wọn ní visa ńgbà kan. Ṣe rántí? I came out to talk about it, fair enough, but having said that, ṣe rí many of them, ṣe ń gbọ́ mi? Wọ́n kó àwọn èèyàn wá síbí báyìí, wọ́n kó àwọn èèyàn wá síbí báyìí, wọn ò fún wọn níṣẹ́, wọn ò fún wọn ní nǹkan kan. Wọ́n kó wọn débi tán, wọ́n dà wọ́n sí títì, wọ́n ní kó máa wáṣẹ́. Ṣé ń gbọ́ mi? Now, caregiver, thank you. Ẹ ti mọ kíní yẹn, visa tó ń fún ẹ, mo mọ̀ wọ́n tí ẹ mọ̀. I came to talk about it then because I know somebody that was genuine that was doing it. Ẹ take advantage àwọn people yìí. Mo dẹ̀ sọ́nà ńgbà tí àwọn èèyàn ń bọ̀, mo ní ẹ má ta lé yín kẹ́ fi wá sílùú òyìnbó, ẹ má gbé gbogbo nǹkan ìdílé yín tà kẹ́ fi wá sílùú òyìnbó. Am I communicating now? That is not the bone of contention. Àwọn èèyàn wá débi tán, ẹ̀yin tẹ́ ń filé rent, táwọn Asian bá tiẹ̀ ń ṣe, tí àwọn Paki bá ń ṣe, tí àwọn ìlú míì bá ń ṣe, kí là ń pera wa ní Nigerians fún? Kí là ń pera wa ní ọmọ ìlú kan náà fún? Ẹ lè ever rí àwọn Asians kan fi ìyà jẹra wọn, wọ́n máa help ara wọn ni. I keep on saying it. Certificate of sponsorship, thank you so much. I keep on saying it. Mo ń sọ kíní back to back every time. The fact pé owó tó mọ fìsí gbé fún wọn gan tó ní kán gbà, kò ń ṣòwò yẹn ni gbogbo wọn ń gbà, ìyẹn ò tiẹ̀ kàn mí ná. Ibi tí yàn ti ń ṣe nìyàn ti ń jẹ. But having said that, ẹ tún wá mú wọn débí, ẹ ní fún wọn níṣẹ́, ẹ tún wá fún wọn níṣẹ́ nìyẹn, ẹ dá wọn sí oh God. Ẹ bá mi máa love and like. Tẹ bá wá dá wọn sí oh God kan, incident kan ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n sọ fún yín. Àgàgà àwọn tó ń filé rent, ẹni tá à ń sọ yìí, ilé council ló gbà o, ilé council ló gbà o. Ẹ máa gbọ́ o. Òun gba normally ilé council yẹn kò tiẹ̀ jẹ́ kó gbàyàn sí. Ẹ̀yin tẹ́ gba visa tó ń fi ń dẹ́rù báyìí, tó máa sọ pé tó bá sọ síta, tó máa sọ pé tó bá sọ síta, wọ́n máa dẹ́ padà sí Nàìjíríà. Gbàgbé, wọn lè dẹ́ padà. Sórí wèrè tó ní ẹ lára nínú ìlú yẹn, àwọn ni kò fẹjọ́ wọn sùn, wọn lè dá yín padà because they are not supposed to bring you here and make you suffer. Ṣé ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ó gba ilé council. On a good day, ilé council ò ní ráì láti fi rent. Tẹ́ bá dẹ̀ máa wo ẹni tó gba ilé council yìí o, ó lè jẹ́ council ló bá sanwó ilé ẹ̀ o. So benefit fraud nìyẹn to start with. Ṣé ń gbọ́ mi? Kí nìyẹn ń bí mi nú gan o? Ó gba ilé council, ilé council tó jẹ́ pé kò jẹ́ kó gbàyàn síbẹ̀, ó tiẹ̀ wá gbàyàn síbẹ̀ nìyẹn. Ó fún girl yìí ní yàrá kan. Ṣé ń gbọ́ mi? Ó fún girl yẹn ní yàrá kan, ó ń gba £500, £500 tó jẹ́ pé ó máa sanwó gbogbo ilé yẹn fún council, ó dẹ̀ tún máa mú change dání. Ó ẹ máa gbọ́, ó gbòyìnbó sí yàrá kan, ó gba Nigerian sí yàrá kan. Ṣé rí nǹkan tó máa ń bí mi nínú fún àwọn Nigerians wa? Wọ́n lè sọ pé ẹ̀yin tẹ wá fún COS náà, tẹ́ ń ṣiṣẹ́ ní UK yìí, wọ́n sọ pé ẹ máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ẹ máa ń fẹjọ́ ara yín sùn níbi iṣẹ́. Ṣọ́kó bá wa ni? Ṣọ́kó bá wa ni? Ṣé dandan ni ká débì kan kọ́mọ ìpa débẹ̀ ni?
Ẹ wọ́n dẹ̀ máa lọ máa fẹjọ́ ara yín sùn, ṣọ́kó bá wa ni. Ẹ jẹ́ kí n máa sọ lọ. Woman tí mo sọ tí mo ní ó gbalẹ̀ council, iṣẹ́ ń gbọ́, three bedroom flat house lọ fún òun, wà ní yàrá kan, ó gba Nàìjà sí yàrá kan, ó gba òyìnbó sí yàrá kan. Ṣe wá rí ìnira? Ẹ bá mi love and like Facebook. Ṣe wá rí ìnira tó ń fún Nàìjíríà yẹn? Kò ní òyìnbó yẹn lára o. Gbogbo nǹkan tí ó gbà pẹ̀lú Nàìjíríà yẹn, ó ń gbà pẹ̀lú òyìnbó yẹn náà. Kí mo wá fẹ́ fàyọ? Ṣe ń gbọ́ mi? Lady yẹn wá fẹ́ mú ọkọ ẹ̀ wá sí. Ọkọ lady yẹn ti dé. Ṣe mọ̀ pé dìsín lady yẹn máa ń ti ọkọ ẹ̀ mọ́lé ni. Tí woman yìí bá wà ní, á ti ní kó tètè jí, á jáde lọ. Kò tí ì níṣẹ́, ọkọ yẹn ò tí ì níṣẹ́. Ọkọ yẹn máa rìn kiri Manchester, á máa rìn kiri Manchester, á máa rìn kiri ni. Kò síbi tó fẹ́ lọ, kò níṣẹ́, á máa rìn kiri. Ẹ lè imagine nínú òtútù yìí. Ṣé mo nǹkan tó ń fi jẹ́ kí woman yẹn rí wọn? Woman yẹn sọ pé kò lè gbàlejò, àlejò ò lè wá wá, kò lè gba ọkọ ẹ̀, ọkọ ẹ̀ tó bímọ fúnra wọn, ó ní kò lè gbà sílé. Ó dẹ̀ ń gba £500 lọ́wọ́ ẹ̀. Ẹ tẹ̀ jẹ́ ká wo pé àmọ́ra wa rí, a dẹ̀ fẹ́ help ara wa. Ṣé rí nǹkan tọ́lọ́run ò ṣe yọ́nú sí ìlú Nàìjíríà nìyẹn, because a ti burú jù. Ọ́níyàn dúdú, ìwà dúdú. Ìgbà tẹ́mi dèlú yìí, máa fún yín ní scenario ìlú tí mo fi dèlú yìí. Ìgbà tẹ́mi dèlú yìí, mo máa ń sọ, ẹ bá fẹ́ kọ̀ tiẹ̀ lè kọ̀ tiẹ̀, ìjọba ti mọ̀. Mo ti pay dues mi, mo ti jẹ ìyà fún nǹkan tí mo ṣe yẹn. Àwọn tí mo dẹ̀ help nílùú yìí, wọ́n ń wò mí. Tọ́wọ́n bá wò mí, wọ́n á rí fídíò yìí. Ìgbà tẹ́mi dèlú yìí tí mo gba ìwé mi nílùú ìlú yìí, the fact pé many of àwọn Nigerians tó wà ń gbà yẹn tí mo mọ̀, bí n tiẹ̀ mọ̀ wọ́n gan, tó bá ṣáà ti súnmọ́ mi, tó bá ti sọ pé wọn ò níwèé, mo máa ń fún wọn níwèé mi kan fi ṣiṣẹ́ ni. Mo máa ń fún wọn níwèé mi kan fi ṣiṣẹ́ ni. Mi mọ̀ wọ́n rí o. 99% of them lẹ́ni mi ìbá wọn sọ̀rọ̀ o, because mo gbọ́ pé àwọn kan sọ́ngbà pọ̀ pé mo gbowó. Mo dẹ̀ sọ, mo ní èyí tí mo bá fún níwèé mi kó fi ṣiṣẹ́ rí, tí n bá gba owó lọ́wọ́ ẹ̀, tó bá bò mí láṣìírí, ọ̀run ò ní bò láṣìírí. Because mo wò pé sórí iṣẹ́ tó ń ṣe yẹn, tó fi ń fi oúnjẹ sórí table fún àwọn family ẹ̀ ní Nàìjíríà, àdúrà àwọn family ẹ̀ lásán ó ti tó fún mi. Mo máa ń sọ kíní kan, ẹ love and like Facebook. Ṣe rí, tó bá ṣe oore fẹ́yàn dúdú, má dúró pé ẹni tó ṣoore fẹ́yàn ló máa san o. Ó lè ṣe oore fẹ́yàn dúdú kó jẹ́ pé yàn funfun ló máa san. Ó lè ṣoore fọkùnrin kó jẹ́ pé obìnrin ló máa san. Kí ló dé ta wicked àwa Nigerians? This is 2024. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Are you mad, Temitope? You said they help me pay pension. What pension? I did not even allow them to pay my pension. So if you want to hear that, I am paying my own pension myself. They are not paying my pension. So you can check them out and ask them. Àbórí ẹ̀ burú ni. Èmi ti ráwọn èèyàn nílùú tó yẹ pé wọ́n máa fún wọn níwèé. Ẹ máa gbọ́ o, wọ́n á tún fún wọn condition. Wọ́n á ní account àwọn ni kò fowó sí o. Wọ́n ní gbogbo àwọn tó lówó mi pátá, account tí mo ní gbà yẹn, kí n tó ní immigration problem, account tí mo ní gbà yẹn, account tí mo ní nínú ìgbà yẹn, kò ṣe fraud o, mo níwèé ni o, mo níwèé ni o. Ṣe ń gbọ́ mi? Account tí mo ní gbà yẹn, because mi ìfẹ́ yẹ kọ́ mọ́dà pọ̀ má sí, mi ìfẹ́ kó jẹ́ pé wọ́n máa sanwó síbẹ̀, nǹkan kan á ṣẹlẹ̀, màá sọ pé à mo yáwó yẹn ni o, àbí direct debit ló mówó. Gbogbo wọn ni mo ṣí account fún, tí mo mú àkáàdì lé lọ́wọ́. Àwọn people yà á tún ní kẹ́ lòwe wọn, wọ́n á tún ní kẹ́ máa lo account àwọn kan máa sanwó sí, wọ́n á tún sanwó sí. Ẹni tó ṣiṣẹ́ tó sanwó sí account yẹn, ìnira ló máa fi gbowó yẹn. Ó lè jẹ́ wọ́n san 1,000 sí, ó lè kọ́kọ́ gba 500, ó lè kọ́kọ́ gba 500 kó sọ pé owó òwe tó ń lò. Tó bá tún gbà yẹn tán, 1,000 tó tún kù tó ti jẹ kókó fẹ́ni ẹlẹ́ni, ó tún lè kó 500 fún, kó sọ pé ẹ nǹkan kan ṣẹlẹ̀ ní o, òun á dá padà fún. Tí yẹn bá sọ̀rọ̀ jù, á gbàwé lọ́wọ́ ẹ̀. Ẹ lọ́wọ́ gbogbo àwọn tó hùwà burúkú bẹ́ẹ̀ yẹn, wọn ò rí bá ti ṣe, wọn ọ̀rọ̀ náà gbégbà. Ojú kan lọ́wọ́ àbí omi adágún nílùú òyìnbó. Ìlú òyìnbó ló ń lò wọn, àwọn òlòlú òyìnbó. Am I communicating? Facebook, love and like. Ẹ wá wo woman yìí, ó wá fi lé rent fún yàn, ó gba £500 per just one room. Ó fún wọn ní condition, wọn ò lè tan heater. Ẹ wo Tèmítọ́pẹ́, I will insult you billion times. It is not deducted automatically. Go and confirm. If you don't want your pension to be deducted, they will not deduct it. I'm telling you for free now. If you don't want it to be, mo ma wọn nọ́ọ̀sì nílùú ìdada tó ń tó sọ pé kó má deduct pension òun. I'm not talking about government pension. I'm talking about private companies now.
Government pension, fine, ó máa gbà yẹn. Àfàwọn tí ò bá ṣiṣẹ́, àwọn tí ò bá ṣiṣẹ́ gan gbà yẹn, owó wọn ò kàn ní pọ̀ ni. But ìwọ tó bá ń ṣiṣẹ́, wàá gba government pension per se per se. Yes, you have the right to tell them your pension should not be deducted. I know it is deducted automatically, but tó bá ti deduct ẹ̀ lẹ́ẹ̀kan, tó bá fẹ́ kán deduct ẹ̀, wọ́n ní deduct ẹ̀. Yes, so òun lè máa gbọ́ pé àwọn èèyàn relocate sí Nàìjíríà padà. Àwọn ìyá pensioner yẹn, wọ́n ń gbowó bí méjì, wọ́n ń gbowó government, pension government, wọ́n dẹ̀ ń gba pension iṣẹ́ tán ṣe. Ẹlòmíì tó wà lẹ́kọ̀ọ́ sí tó relocate, ṣe ń gbọ́ mi? Ẹlòmíì gba 2,000 lóṣù, yes, fún pension, because wọ́n ti ṣiṣẹ́ sílẹ̀ ni. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fáwọn tó ń jẹ adúró nílùú yìí, àwọn tó àwọn, sorry, àwọn tí ò ṣiṣẹ́, peanut ní pension wọn at the end of the year tó bá fẹ́ sinmi, peanut ni. Èmi rí mummy kan tó lọ sí Naija, over 2,000 ló ń gbà ní pension. Ẹ jọ̀ọ́, kí náà fẹ́ fi ṣe? Mummy tó ti over 70. Torí náà ṣe máa sọ pé kẹ́ ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ jókòó sí, tẹ́ kàn ń bímọ jọ, tẹ́ ẹ̀ fi kàn ṣe kán, tẹ́ kàn ń bímọ bímọ, tẹ́ sọ pé ẹ̀ ní ṣiṣẹ́ o. Owó táwọn bàbá yín san fáwọn British tó wá colonize yín, owó yẹn lẹ̀ ń gbà padà. Ṣé nǹkan tí mo sọ yìí? Ẹ jẹ́ ká máa sọ lọ. Now, obìnrin yìí gba £500 lọ́wọ́ lady yìí. Òun ló máa sàsìkò tán máa tán gas nínú òtútù burúkú yìí. Òun ló máa sọ àsìkò tán máa, Facebook Love and Life, òun ló máa sọ àsìkò tán máa tán gas, òun ló máa sọ àsìkò tán máa tán ná. Wọn ò lè lómi jù, kò lè wẹ̀ lẹ́ẹ̀mejì, kò lè wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Rules and regulations tún wọnú ọ̀rọ̀ yẹn. Ṣé ń gbọ́ mi? Ọkọ lady wa dé, orí pọ́kọ àtìyàwó ni wọ́n, ọmọ wọn yìí wà Naija. Ọkọ lady wa dé, ṣe mọ̀ pé woman yóò gbà pé kí ọkọ yẹn bá wọn máa sùn sínú ilé? Ọlọ́run tó yọ lady yẹn ni pé night ni woman yẹn ń ṣe, night ló ń ṣe. Tó bá ti lọ, woman, ọkọ lady yẹn, ọkọ àti àwọn oníwọ̀n o, ọkọ lady yẹn á wá sí ya, á wá sínú ilé, á sùn. Woman yìí máa ń dé ní 8 o'clock, 8 to 8 ló máa ń ṣe. Lady sọ pé by 7, ọkọ òun á ti sáré wẹ̀, á wọṣọ, á wá máa rìn kiri town center, á máa rìn kiri gbogbo títì Nàìjíríà, gbogbo títì Manchester. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé wà bẹ́ẹ̀ yẹn dáa? Ilé tó jẹ́ pé gbogbo owó tó gbà lọ́wọ́ èèyàn kan gan, òun ló fi ń san gbogbo owó ilé tó tún gba change ń bẹ̀. Ẹjọ́, ṣé wà yẹn dáa? Báwo ni mo ṣe mọ̀? Lady yẹn wá bá mi pé òun wálé ni. Ṣé wà bẹ́ẹ̀ yẹn dáa ká máa ṣe fúnra wa? Ó gba 500 lọ́wọ́ ẹni nínú kòsíkòsí, ọkọ ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ oní kò lè sunú ilé. Ṣé tó bá jẹ́ ọkọ tiẹ̀ ni, ò ní jẹ́ kó sunú ilé? Ẹjọ́, kí ló fẹ́ ṣe pátápátá? Wàá sọ fún wọn pé wọ́n lè fi £50 kówó lé yẹn o, bí àwọn méjì ti ń lo ná, àwọn méjì ti ń lo omi. Ọkọ lady yẹn, ó máa ti bọ́ síta láago 7, 9 o'clock ló máa tó padà sínú ilé. Ó kàn máa rìn kiri títì ni. Tó bá rìn títí, á lọ jókòó sínú McDonald's. Tó bá rìn títí, á wọnú ṣọ́ọ̀bù, á máa rìn kiri. Ọjọ́ wo ló fẹ́ ṣe léyìí dà? Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe báyìí, tẹ́ bá ń wò mí, ẹ má ṣe báyìí. Ẹni tó ṣoore fún lè ní, ó lè padà wá jẹ́ ẹni tó máa help ẹ lọ́la. Ẹni tó ṣoore fún lè ní, tẹ́ máa sọ, tó bá dẹ̀ máa sọ, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, mo ti help rí tán tí kò gbè mí, gbàgbé ẹ̀. Kò sẹ́ni tó help náà tó gbè. Ṣùgbọ́n ọjọ́ kan, àjọ lẹ̀ ń dá, ẹ máa kó àjọ yẹn, àjọ lẹ̀ ń dá. Mi mọ́ báwọn èèyàn ṣe ní conscience láyè. Àwọn èèyàn ti burú jù, àgàgà àwọn Nigerians, wọ́n ti wicked jù, they are so wicked. Ṣé kí wọ́n shock yín? Ṣàmì pé woman yìí tó tí ò gba lady yẹn láyè, dúdú ẹgbẹ́ ẹ̀, ọmọ Nàìjíríà ẹgbẹ́ ẹ̀, ṣé wàá mọ̀ nǹkan tó ṣe? Ṣé mo sọ fún pé ó fi lé rent fún òyìnbó kan náà? Ẹni yóò ń ṣòyìnbó gangan, bí àwọn ọmọ Vigo yẹn ni, but òyìnbó ni. Ṣàmì pé gbogbo nǹkan tí ò tolerate lọ́wọ́ lady Nàìjíríà yẹn, ó dẹ̀ tolerate ẹ̀ pẹ̀lú ọmọ òyìnbó yẹn, ó dẹ̀ tolerate ẹ̀ pẹ̀lú lady yẹn. Lady yẹn sọ pé lady yẹn máa ń gbọ́, ó máa ń gbọ́kùnrin wá, ó máa ń gbàlejò. Ó tún sọ pé lady yóò lè gbàlejò. Ó ná ọmọ òyìnbó yẹn máa gbàlejò, ó máa gbọ́kùnrin wá. Woman yóò ní ní lára, ó dẹ̀ ní Nàìjà ẹgbẹ́ ẹ̀ lára, ó dẹ̀ ní Nàìjà ẹgbẹ́ ẹ̀ lára. Ẹjọ́, ṣó da bẹ́ẹ̀? Mo máa sọ kínní kan, gbogbo àwọn tó ṣe COS tán wá sílùú yìí, wọ́n ṣe tálíkà. Ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́nìí, wọn kì í ṣe tálíkà. Ẹ tó lè kó 10, 20 million, 30 million sílẹ̀ tó fi kó family wọnú bíbá yìí, wọ́n ṣe tálíkà o, wọn kì í ṣe tálíkà. So ẹ treat wọn. Mo dẹ̀ mọ̀ pé many of you, ẹ̀yin tẹ́ ń wò mí, àgàgà ẹ̀yin tẹ́ ń fi lé ìsọnù rent, àtẹ̀yin tẹ́ ṣe COS náà, tẹ́ bá ti wá ní wọ́n lára tán, tó bá ti débí, wọn ò rí lé sùn, wọn ò ríṣẹ́ ṣe.
Àìmọye wọn mo ti sọ fún yín rí, wọ́n máa dúró sẹ́nu ọ̀nà supermarket ni, "Aunty, please, I need some food." Tí bá ti wojú wọn báyìí, wọ́n dẹ̀ máa ń mọ̀ wá. Àwa dúdú náà máa wá ń bá o. Mi mọ̀ bí ọlọ́run bá wọn funfun o, wọn lọ bá wọn funfun náà. Wọ́n máa dúró síwájú supermarket ni, tọ́ máa tọrọ. Ìgbà tí n bá ní, máa wọlé, máa rà fún wọn, máa kó fún wọn. Ẹ mú wọn wá bí tó, ẹ gbowó lọ́wọ́ wọn, ẹ sort wọn out, ẹ tún wọn máa dẹ́rù bà wọ́n pé ẹ máa pe ilé ńlá fún wọn. Ṣòfin pé o gbowó ẹ, o tún pe ilé ńlá fún wọn, tún dá padà sílé. Ṣògo bọ́kọ̀ ẹ máa balẹ̀ ni. Ìyà tí many people ń jẹ lẹ́ni, ìyà nǹkan tẹ́ ti ṣe ni, ìyà nǹkan tẹ́ ti ṣe ni. Nàìjà ẹgbẹ́ ẹ ò ní lára, sorry, òyìnbó ìtòrí ẹni ẹ jóyìnbó ò ní lára, ó wá ní Nàìjà ẹgbẹ́ ẹ lára. O lè dé Nàìjíríà lọ́la kó wà stranded now. Kí ló dé ta ṣe wicked báyìí? Kí ló dé ta ṣe wicked báyìí? Ẹ wo lady kan délùú yìí. Ìgbà tí bọ̀bọ̀ yẹn máa mú délùú yìí, òun àtàwọn Malawians, àwọn Zimbabweans, ó dàbí àwọn Zimbabwe yẹn níṣẹ́ ń bí. Ẹ jẹ́ kí n dẹ̀ sọ fún yín o, ṣẹ́rí many of àwọn Naija tó wá mú yín yẹn, many of them are a third party. Ṣé ń gbọ́ mi? Ìkan ṣẹlẹ̀ tó ti ẹ̀gbẹ́jọ́ yẹn wá fún mi, but mi dà pé mi àti girl yẹn àti ní misunderstanding tẹ́lẹ̀. Mo wò pé tí n bá ṣe, wọ́n á sọ pé torí misunderstanding tí mo fi ṣe ni. Lady yẹn o kò ní COS o, cream ló ń tà, cream ló ń tà, kò ní iléeṣẹ́ kí ẹ o. Bọ̀bọ́ kan wá wà, ìyẹn wà ní London, ìyẹn ló wá jẹ́ third party, ìyẹn ló gba gbogbo owó àwọn èèyàn tó sọ pé mo ní cream yìí, ó máa bá wọn gba COS. Ẹ máa bá mi love and like. Wọ́n gbẹ́jọ́ yẹn wá ń gbà yẹn. Lady yẹn dúró sí mi lọ́rùn, ó sunkún sunkún. Mo ní mo ò ní dá sí i because tí bá bọ̀tà ṣe, wọ́n á sọ pé bóyá misunderstanding tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ ni. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Many of àwọn tó ń gba owó yìí, third party ni wọ́n. Ẹ jẹ́ kí n sọ, bọ̀bọ́ yẹn àti Zimbabwe yẹn, Zimbabwe ló ní care company yẹn. Bọ̀bọ́ yẹn kàn mọ́ Zimbabwe, ó dẹ̀ sọ pé òun máa lọ kó àwọn èèyàn wá ní Nàìjíríà. Ó dẹ̀ kóyànde títí di èní, wọn ò tí ì fáwọn girls, àwọn ladies ń ṣẹ́, wọn ò tí ì fáwọn ladies ń ṣẹ́. Ojoojúmọ́ lọmọbìnrin yìí ń pè mí kí n jọ kí n ṣàánú òun, ọdún tí ń lọ, àwọn ò ní nǹkan kan, àwọn ò ṣe nǹkan kan. Ẹjọ́ ṣó da bẹ́ẹ̀? Ẹ dẹ̀ máa mọ̀ọ́mọ̀ gba hard earned money àwọn people yìí in the pretense pé ẹ fẹ́ mú wọn wá, in the pretense pé ẹ fẹ́ mú wọn wá. Ẹ dẹ̀ máa ṣe yamayama, ẹ dẹ̀ ń sùn, ẹ dẹ̀ ń jí, ẹ dẹ̀ ru ọjọ́ ọjọ́ àti sùn yín, ẹ dẹ̀ rí pé ìlágùn ẹni ló kó fún yín. Kò tún tó kọ́ mú wọn débi kọ́ má bá wọn wáṣẹ́. Mo bọ́ síta láti wá sọ fún gbogbo yín lẹ́nìí, ẹ̀yin tẹ́ wà ní condition yìí, ẹ̀yin tẹ́ wà ní situation yìí, ẹ má jẹ́ kán halẹ̀ mọ́ Káyọ̀dé yín. I'm telling you now, ẹ má jẹ́ kán halẹ̀ mọ́ Káyọ̀dé yín, because eventually tẹ́ bá ń sá kiri, ẹ jẹ́ kí n já yín sínsìn. Every March ló máa ń ṣe òfin tuntun. March tá máa mú yìí, sorry, every March ní end of the year wa, March to March ní year wa ń bí báyìí. Kò dàbí Nàìjíríà tó jẹ́ pé January to December. March to March ni. From April 1st, wọ́n máa gbé òfin mi wọlé. Ẹ jẹ́ kí n sọ fún yín lára òfin yẹn. Sórí ìwọ tó wá sílùú yìí pẹ̀lú COS, tó ò tí ì ríṣẹ́ up till now, tó ò tí ì san tax, tó ò tí ì ṣe nǹkan kan, let me just burst your bubble now. Tó bá fẹ́ renew ìwé ẹ̀, wọ́n máa ní kó wá, wọ́n ti ń gbé àwọn èèyàn padà sílé o. So tó bá sọ pé òun bo wèrè kan tó mú ẹ wá sílùú tó ní ẹ lára, tó ò ríṣẹ́ ṣe, wọ́n máa pàpà gbé ẹ padà sílé ni, because ó ti wà nú record ipò wà nílùú. Àwọn òde ní kankan láti lose. Ẹ jẹ́ kí n sọ fún yín sìn, wọ́n máa parọ́ ọmọ yẹn, wọ́n máa rope yín ni. I'm telling you now. So tó bá rẹ́ nìkan tó ń sọ fún ẹ pé tó bá lọ sọ, wọ́n máa gba ẹgbẹ́ ẹ padà sẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ kí n sọ fún yín, fine, mo mọ̀ ẹ́ pé kò sí nǹkan tó fẹ́ padà lọ bá mọ́. Ṣé ń gbọ́ mi? But tó better kẹ́ fẹjọ́ òun náà sùn, kó gba certificate òun náà, kó má tún lu àwọn míì jìbìtì. Kíní ti wà for years. Àwọn Indian ń ṣe, àwọn Asian ń ṣe, àwọn African country kéékèèké ń ṣe. Ìgbà tó bọ́ sí ti Nàìjíríà ní gbogbo ẹ̀dín yánpọnyánrin ṣán fi ṣe wá ni. Àwa wí tó ẹ̀ sọ pé gọ́ọ̀mẹ̀ntì ò dáa, gọ́ọ̀mẹ̀ntì ò dáa. Àwa gangan ni gọ́ọ̀mẹ̀ntì. Kí ni ìwà tiẹ̀ sọmọ làkejì ẹ? Ẹ wò wá tí mo sọ pé obìnrin wù ń sìn, ṣé kò ń ṣe bully? Irú wọn ló máa bọ́ síta lọ́la tó máa sọ pé lágbájá is a bully, lágbájá is a bully. Ṣé wà tá à ń wù fúnra wa gan, ṣé kò ju wà kíyàn pààyàn lọ? Ṣé kò ju ìwà kíyàn pààyàn lọ?
Ṣe rántí pé wọn ò bí èmi sílùú yìí, wọn ò dẹ̀ bí wọn tó ń ṣèkà yìí, because àwọn ọmọ ìlú yìí ò ń ṣèkà. Tẹ́ bá ti rí ẹni tó ń ṣe àwọn ìkà yìí, àtọ̀hún rìn wá ni. Ọwọ́ èèyàn kan làwa náà dé sí ìgbà tá a dé lu yìí. Bàbá mi ò ní lé ìlú yìí, màmá mi ò ní lé ìlú yìí, ọwọ́ èèyàn kan mo dé sí. Nǹkan kan tí máa ń rò nìyẹn tí bá ń ṣe oore pé èèyàn tó dé tí ò níwèé fi ṣiṣẹ́, èèyàn tó dé tó ní ìdí help, ẹ lọ bí àwọn tó mọ̀ mí, àfi tó bá fẹ́ pa wọ́n wá sọ fún yín. Ìgbà tí mo dé lu yìí, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dé, mo máa sìn wọ́n débi tẹ́rù ò ti ní bà wọ́n ni. Èyí tó bá fẹ́ fi ọmọ sí school gan, màá dóyà nìṣó ń bẹ̀. Báyìí la ṣe máa ṣe, báyìí la ṣe máa ṣe. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run lẹ́ni, bó tẹ̀ jẹ́ pé wọ́n fi bí ṣú mi ni. Ìyẹn ò sọ pé kí n stop láti máa ṣoore. I keep on telling you. Wọ́n ń gbowó government, pension government, wọ́n dẹ̀ ń gba pension iṣẹ́ tán ṣe. Ẹ dẹ̀ rí pé ìlágùn ẹni ló kó fún yín lù ẹni wọ́n lára. Àníkọ́ tiẹ̀ sọ fún lady yẹn ni. Ó ní òun ó gba lady yẹn sílé o, ó ń gbowó lọ́wọ́ ẹ o, ó ń gbowó yàrá kan tó fún o. Ó tún wá ń sọ fún pé òun ṣe dé. Lady yẹn rí iṣẹ́ ṣẹmọ ẹni iṣẹ́ ni lady yẹn wá. Ó ní ẹ iṣẹ́ tí lady yẹn gbọ́dọ̀ ṣe, ó gbọ́dọ̀ fi kó jẹ́ iṣẹ́ tó lè bá máa jókòó ti ọmọ. Wèrè tó sọ pé kó máa bóun jókòó ti ọmọ yìí o. Bàbá ọmọ ẹ wà láyé o, wọn kàn sí mọ́ ni o. Ìyẹn wà mí tó wà o. Ó lè kó ọmọ lọ fún o just because ẹni ìwà gbalé lọ́wọ́ ẹ̀. Ẹjọ́ ṣó dà bẹ́ẹ̀? Tí ò ṣe pọ̀ fẹ́lẹ́ gbalé fún wọn, ẹ̀ tún máa fún wọn condition. Ṣó dà bẹ́ẹ̀? It doesn't matter fún mi, Adenike. I have said it. I'm not giving any too much. Let them cut this and go and give it to them. I've paid my dues. At the end of the day, gbogbo re tí mo ṣe inú ẹ jẹ́ kí n sọ fún yín. Èmi rò bí mo ṣoore ń gbà yẹn ni. Ṣé mo pé mo ṣẹ̀ṣẹ̀ délùú ni, mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbàwé mi ni? Ṣé ń gbọ́ mi? At the end of the day, ìgbà tó máa ní kí n sọ tax lóòótọ́, tax over 40 something thousand ló ní kí n dá padà. Ṣé ń gbọ́ mi? A gbé lọ sí kóòtù ni, mo dẹ̀ sọ fún kóòtù, ó gbé mi lọ sí kóòtù, mo dẹ̀ sọ fún kóòtù pé mo ti jẹ̀yà ẹ̀, mo ti ṣe. So at the end of the day, mi fi pòre ni mo ń ṣe fún citizen mi because mo lówó tí mo fẹ́ fún wọn. Ṣé nǹkan tí mo sọ yé yín? So don't come on my chat to tell me I'm giving out information. Do you think I'm stupid like you? I'm not giving any information. Mo ti pay dues mi. Ẹ̀yin tẹ́ bá wò mí, I love and like. Gbogbo àwọn tó ń wò mí, tó ti ń follow mi ti pẹ́, wọ́n máa sọ fún yín. Wọ́n máa sọ fún yín gbogbo story tí mò ń sọ yìí, ojoojúmọ́ ni máa ń sọ. Story mi lèmi máa fi ń ṣe example fáwọn èèyàn. Mo sọ fún yín pé for almost 5 years, ìgbà tí wàhálà yẹn dé, wàhálà yẹn eventually dé. Ṣé mo sọ fún yín? Wọ́n revoke ìwé mi nílùú yìí. Ọdún 5 ni mo fi ṣiṣẹ́. God bless you. Ọmọṣaléwá Bucknor, my lovely sister, she lives in Manchester. She said they lie on you in Manchester. Report to Home Office. Thank you, sister. Ọ̀ tí kú àwọn ẹlẹ́rìí mi nìyẹn. Ṣé kan tí mo sọ yẹ yín? Ibi for 4, almost 5, 4 months and 4 years and 11 months tí mo fi ṣiṣẹ́ ìlú yìí. Ṣé kí n shock yín lẹ́nìí? Mi ìṣojú o. Tẹ bá gbọ́ pọ́n ní BJ ṣojú, ẹnì kan fún yín evidence. Èmi ò ṣojú. Mo ṣiṣẹ́ gbogbo iṣẹ́. Ìjọ tí mo ti débi mo ti ṣiṣẹ́, mo sọ fún yín, alájà kówó pé kówó lé ló ń pè mí. Alájà kówó pé kówó lé. Kò síṣẹ́ tí mo lè ṣe. Mo máa sọ kíní kan, there is dignity in labour. Torí ẹ̀ ò ní rí mi kí n fẹnu tẹ́ńbẹ́lẹ́ iṣẹ́ oníṣẹ́. I don't do it. Gbogbo ìtàn máa sọ pé ẹ cleaning ló ń ṣe, kíní kan ló ń ṣe, ó ṣàmówó wọlé. Ẹni tó jalè ló bọmọ jẹ́. Àbí kan tí mo sọ yé yín? 4 years 11 months lọ fi seize ìwé mi nílùú yìí. Wọ́n revoke ẹni mo ṣiṣẹ́. Kò dẹ́ ṣe pé àwọn tó lówó mi yìí o, wọ́n ṣe mọ̀, wọ́n ti revoke ìwé, sọ àwọn náà tiẹ̀ lè ṣiṣẹ́ náà. But kí ni mo fẹ́ sọ? Igi dá ẹyẹ fò ni. But mo ò dẹ̀ ti torí ẹ̀ sọ pé sẹ́ ìtorí mo ò ṣiṣẹ́ táwọn dẹ̀ tún ti ń ṣiṣẹ́ ìmí ni wọ́n gbàwé gan. Mi sọ pé torí ẹ̀ wọn ò ní kí n gba 10 kọ́bọ̀. Mi dẹ̀ ti torí ẹ̀ bínú sí wọn. Ṣùgbọ́n ṣé kí n shock yín? Mo sọ fún yín pé oore lóore máa ń wọ́tọ̀. Ṣe mọ̀ pé 4 years and 11 months tí mo fi ṣiṣẹ́ nílùú yẹn, ṣé kí n shock yín? Ìgbà yẹn gan ni mo wá ní nǹkan jù nínú ìlú yìí. Nǹkan tí mo wà fọ́ọ̀dì gan nígbà tí mò ń ṣiṣẹ́, Ìtọ́jú ẹ̀ lọ ṣe máa ń sọ pé more money, more problem. Wọn ò tún fún mi ní benefit o. Wọ́n sọ fún mi ní pé mi entitled to benefit because wọ́n ti revoke ìwé mi. Mo dúpẹ́ fọ́lọ́run, mo dẹ̀ dúpẹ́ fàbúrò mi, mo dúpẹ́ fọ́lọ́run. Ogun yẹn pọ̀ ǹgbà ètò ẹ̀ máa ń sọ fún gbogbo yín pé ẹ mọ story mi. Ojú tèmi gan ti rí nílùú yìí, nínú ìlú yìí, ojú mi ti rí. Ṣebí àǹtí Ọmọṣaléwá ló ń sọ sí yẹn. We used to live in Manchester together before she relocated to London. She relocated to London. She's my witness. Mo mọ̀ ẹ́ rí, mo mọ̀ ẹ́ rí. Comfortability èèyàn ni máa ń wá láyé yìí, àgàgà tí n bá rí ẹni tó ṣẹ̀ṣẹ̀ délùú. Mo sọ fún yín náà, mo pàdé ọmọ kan níbi tí mo ti lọ ṣe training níbi iṣẹ́ mi. Mo sọ fún yín náà, mi mọ̀ rí náà, mi mọ̀ ọmọ yẹn rí. Mo kàn rí pé Nàìjíríà ni ó tẹ̀ yìí ń gbójú sókè, ó ń ṣakọ. Èmi dẹ̀rẹ́ tí bá ti ráwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó jẹ́ Nàìjíríà, mo máa ń fa àwọn mọ́ra ni. Mo wá bí mo ní ṣọ̀ṣẹ̀ṣẹ̀ dé ni, ó ní yẹn, but òun wá jẹ́ student, student lòun. Ibi tá a ti ń sọ̀rọ̀, mo ṣáà sọ̀rọ̀ fún, mo gbé délé ńjọ́ yẹn. Mo tún bí ìgbà tí máa fi já, mo níbo ló ń gbé, ibi tó ń gbé bíi 10 minutes sílé mi. Mo ní tá bá ń lọ́njọ́ kejì, mo ní màá gbé ẹ kó dúró sílé. Mo lọ gbé lè náà, ṣé mo mọ̀ rí ni? Ìgbà tí máa fi já lọ́sàn-án jọ́ kejì, ẹ máa gbọ́ o, mo rí pé ìgbà tó ń lo fóònù, fóònù ẹ ti fọ́. Ẹ máa gbọ́ o, fóònù ọmọ yẹn ti fọ́. Bó ṣe pé ó ń tẹ fóònù yẹn, mo ní fóònù yìí máa ṣe é léṣe, fóònù yìí ti fọ́, ó máa gún ẹ lọ́wọ́. Ó lóun ò lówó, òun ò ní fóònù. Mo ní òkè, máa fún ẹ fóònù. Mo dẹ̀ ní Samsung kan tó ti pẹ́ lọ́wọ́ mi nínú ilé yìí. Mo fún Samsung yẹn, mo fún ní bátìrì ẹ̀. Àárọ̀ ọjọ́ kejì, bí ṣe rí bó ṣe ń wọlé báyìí, mo ṣe fún ní Samsung yẹn. Ó wò mí báyìí, ó pe mummy ẹ̀ ni, mummy ẹ̀ ń sunkún ni. Mo wá sọ fún, mo ní òlògùn fún mi o, mo ní mo mọ ẹ rí o, màmá ẹ̀ ti ṣoore síbì kan ni, èrè ẹ̀ ló ń jẹ yìí. Mo fún fóònù yẹn, máa gbọ́ o. Adélé, ìgbà tá tún délé, ìgbà tá débi iṣẹ́, a ṣe training, mo tún gbé. Ìgbà tí máa gbé dé ibi tó máa ti bọ́lẹ̀, odindi student. Mo sọ fún yín pé gbogbo àwọn tó wá sílùú yìí as student, as COS, wọ́n ṣe tálíkà o. Ẹ tó bá lè kó over 10 million, 20 million sílẹ̀ tó fi wá sílùú kan, ẹ má fojú tẹ́ńbẹ́lẹ́ wọn. Wọ́n ń ṣe olóòórùn, wọ́n ń ṣe olóòórùn rárá. Ìgbà tó ọmọ ẹ máa fi bọ́lẹ̀, mo rí pé báàgì tó gbé, òjò dẹ̀ ń rọ̀, báàgì tó gbé, ẹ máa wọn báàgì aláṣọ yẹn ni, ẹ máa lọ́ọ̀bà láìkẹjọ, báàgì aláṣọ ló gbé. Mo pé padà, mo ní kí n tó gbérú báàgì, ṣé ń gbọ́ mi? Ó ní báàgì tóun ní nìyẹn, pé òun ò lòun ò lè afford bag for now. Mo ní okay, má worry. Ìjọ́ kejì tí mo fẹ́ lọ gbé pé ká, because training yẹn was 5 days, ìjọ́ kejì tí mo fẹ́ lọ gbé, mo ní báàgì ńlẹ̀, kò ń ṣe designer, but ẹ mọ̀ bí àwọn Zara, àwọn normal bag tí èèyàn máa kàn ń gbé lọ síbi iṣẹ́ lálálẹ́ yẹn. Mo dẹ̀ máa ń rà wọ́n sílé náà, ipe bí amòlè réyàn lẹ́kọ̀ọ́ tí mo fẹ́ fún. Mo ní bàbá mú báàgì wá ńjọ́ kejì. Zara wà ní báàgì yẹn, very beautiful bag, ó dẹ̀ wà handy, ó lè kówé sí i. Gbà tí máa rí ńjọ́ kejì, mo gbé báàgì yẹn fún, kò believe ẹ̀. Ọmọ yìí ké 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 ké. Mo ní kó má ké. Mo fẹ́ lè máa sọ pé mo fẹ́ máa gbóúnjẹ wá fún gan, because òun náà ó scott pẹ̀lẹ́yàn ni. Mo máa sọ kinní kan, ṣé ń gbọ́ mi? Ṣorí má ṣoore fọlọ́wọ́ o, because olówó ti débi tó fẹ́ dé. Ṣorí ẹ tí ò ní help ẹ, má dẹ̀ fìyà jẹ, because ò tí ì mọ ibi tó máa dé. Nǹkan tó wà lọ, nǹkan tí máa ń ní lọ́kàn nìyẹn. Tí n bá rí olówó sìn, ẹ rí pé mo máa àdó àwọn tí ò ní gan ju àwọn tó ní lọ. I don't worship money. Mo máa àdó àwọn tí ò ní ju àwọn tó ní lọ, because ṣẹlẹ̀ tó ní yẹn àti mọ capacity ẹ̀. Ṣọlá ẹ tí ò ní yẹn ni kò má fi ṣeré, because o mọ ibi tó máa dé lọ́la. Am I communicating? O mọ ibi tó máa dé lọ́la, o mọ ibi tó máa dé lọ́la. Ìtorí ẹ̀ la gbọ́dọ̀ ṣe máa ṣe rere. Má sọ pé torí o ti ṣe rere kan rí, kò gbé ẹ́, wọ́n fi ibi ṣú ẹni. Èmi tẹ̀ ń wò, wọ́n fi ibi ṣú mi, ibi burúkú burúkú wọ́n fi ṣú mi. Àwọn tẹ́mi fìdí tí mo ṣe, àwọn ló tún lọ gbẹ̀yìn fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu. They stabbed me. Ṣé mo kú ni? Èmi ṣáà ni mo wà láyé lẹ́nu. Àìmọye àìmọye accident tó ti rí wa kọjá, àìmọye nǹkan burúkú tó ti rí wa kọjá, àìmọye ìlú ìbàjẹ́ tọ̀tà lù tọ́lọ́hún ò jẹ́ kó dún. Ṣòro bí mímọ̀ ṣe ẹni oore tó ń ṣe ni kílíta máa ń nira wa lára. Ẹ má jẹ́ ká máa nira wa lára. Mo dẹ̀ sọ fẹ́yìn tẹ́ dé bíbáyìí náà, this is another scenario. Abẹ́ ẹ̀ gbọ́ mi, lady yẹn ló gbàwé, bọ̀bọ́ yẹn depend lé lórí, wọ́n dẹ̀ débí. Ṣe ń gbọ́ mi? Ẹ jẹ́ kí n sọ fún yín sìn, gbogbo ẹ̀yin girls tẹ́ dé ìlú yìí.
Ẹ feel pé Aristo wà mí, kí lẹ máa pè náà? Kí ló máa ń pè àwọn tó ń ṣaṣẹ́wó lẹ́kọ̀ọ́ yẹn, àwọn ọmọ Nàìjíríà tó ń ṣaṣẹ́wó lẹ́kọ̀ọ́ yẹn? Tẹ̀rọ bí ẹnìkan wà níbi tó fẹ́ fún yín lówó. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín lẹ́nìí. Bọ̀bọ́ yẹn, girl yẹn ló níwèé. Girl yẹn wá depend lé bọ̀bọ́ yẹn. Sorry, lady yẹn ló níwèé. Sister Princess, she knows me. Àwọn náà máa tẹ́ ọ́ ní, "Bukky, you have always have a good heart." Thank you, aunty. Eléyìí ò sọ pé ó wá ń blow trumpet ń bí. Àwọn tí mo ṣàánú fún, àǹtí kan ti wà rí mi ìmọ̀ wọn rí náà, apàdé náà ni. Single parent ni wọ́n pẹ̀lú ọmọ mẹ́rin. Tí n bá dáná ń gbà yẹn, mo máa ń ṣoúnjẹ, máa ń ṣe caterer. Tí n bá dáná, tó ń jẹ bá kù, máa pack ẹ̀, máa gbé lọ fún wọn. Bukky, àníná ẹgbà £10. Bukky, bá mi mú toilet roll wá láti ilé, bá mi mú milk wá láti ilé. Mi ní mú lọ fún ọ, máa wọ ṣọ́ọ̀bù, ó jẹ́ £10. Tẹ bá dẹ̀ ṣe shopping £10 bíbáyìí, at least ó wétì dáadáa, máa gbé lọ fún wọn. Àǹtí ti wà very very okay sí náà. Ṣáà ń sọ̀rọ̀ mọ́ ni, a sọ̀rọ̀ mọ́ bọ́yìn ò sọ pé kí n yó oore má ṣe. Ẹ jẹ́ kí n fún yín scenario kan. Ẹ̀yin hookup olóṣó ni mò ń bá wí sìn. Ẹ̀yin ọmọbìnrin tẹ wá sílùú ìtẹ̀ ń wá hookup, wọ́n máa gbòbò lọ́wọ́ yín, kò ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, lady yẹn ló gba ìwé. Kẹmọ ẹ pàwọn Nàìjíríà gan, à ń ṣera wa. Tábàlẹ̀ tí ń ṣera wa gan, báwo ló ṣe fẹ́ help wa? Lady yìí ló gbàwé, bọ̀bọ́ yẹn depend lé lórí. Ṣẹlẹ̀ pé lady yìí dẹ̀ débí, bó ṣe débí báyìí, ó meet bọ̀bọ́ kan. Ṣé ń gbọ́ mi? Ìjọ tó máa lọ kí bọ̀bọ́ nílé, ẹ máa gbọ́ o, ìjọ tó máa lọ kí bọ̀bọ́ nílé, wọ́n gbé ẹjọ́ ìwá fún mi kí n bá wọn treat ẹ̀ náà ni o. Mo máa sọ fún yín pé many cases ló máa ń gbé wá fún mi, but I choose my battle wisely. Kò ṣe pé tójó o, àwọn kọ́kọ́ wà ṣe mọ̀. Many of these people, I don't even know them. Ó lè jẹ́ lára àwọn ọ̀tá mi gan, ó lè jẹ́ lára àwọn tó ń ṣépè fún mi kiri. Mo dẹ̀ kí n tìtorí ìyẹn judge. Ṣe ń gbọ́ mi? Ẹ̀mí mi ló máa sọ nǹkan fún mi. Bẹ́ẹ̀ ṣé wo mi sìn, mo kàn lè pick èèyàn kan sìn, kí n wọnú inbox ẹ̀, kí n sọ pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. That is me. You don't have to show me eye service kí n tó mọ̀ pé o love me. O kò dìgbà tó bá ń pè mí lójoojúmọ́, kò dìgbà tó bá ń ṣàdúrà fún mi. No, ọmọ ọgbọ́n ni mí, ojú mi dẹ̀ ti rí. Now, bàbá yẹn depends lórí lady yẹn. Àwọn tó wà fún COS mo ń sọ yìí o. Ṣẹ̀mẹ̀pọ̀ lè mú wọn lè múra wọn wá. So bàbá yẹn depend lórí lady yẹn. Lady yìí dẹ̀ débi, ọ̀lẹ olè, ó ní iṣẹ́ kéékèèké kan tó yìí ń ṣe o. Ó wá meet bọ̀bọ̀ yìí. Ṣe ń gbọ́ mi? Bọ̀bọ̀ yẹn, bójá òun ló ní British passport ni o, bójá ó yá ni o. Ẹ gbọ́ mi sìn, ẹ̀yin ọmọbìnrin àgàgà tẹ́ wá láti Nàìjíríà, wọ́n máa fi British passport, wọ́n máa fi gbòbóǹdì yín ni. Àgàgà ìsìn yìí tí ẹ̀ ríṣẹ́, tí ẹ̀ rí COS, tẹ́ pé àwọn tó fún yín COS gan, wọ́n mú yín débi ẹ̀ rí COS. Opportunity làwọn ọkùnrin ìlú òyìnbó ń lò ń sìn. Wọ́n máa ní kó wá kí àwọn lé, wọ́n máa ní British làwọn. Lady yìí, ó lọ ibi tó ti lọ ń kí bọ̀bọ̀ yẹn ṣá. Wọ́n ní ìjọ kan, bọ̀bọ̀ yẹn ju pálí sórí table. Ìgbà tó lọ kí, ẹ mọ̀ bíi pé kíyàn jáde, kíyàn dé, kò kàn fi pálí yẹn sórí table. Ṣé ń gbọ́ mi? Bí bàbá ṣe fi pálí sórí table, ah, bèbí yẹn ti wo pé ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ o, òun níwèé o, sorry, òun ní 5 years tán fún o. Èèyàn wá depend lé lórí. Ṣé ń gbọ́ mi? Ṣàdọ̀ pé just because, ẹ jẹ́ kí n sọ fún yẹn, ẹ̀yin tẹ́ dé bíbá yẹn, ṣe láwọn boys tẹ́ ń wò yẹn, wọ́n máa dó yín. Owó tó tún lọ fi ń ṣiṣẹ́, wọn gbà lọ́wọ́ ẹ̀, wàá fọṣọ wọn, wàá gbálẹ̀ inú ilé wọn. Ìwọ nìkan kọ́ ló ń dò ó, kàn use ẹni because ó mọ̀ pé o nídìí òun. So ẹ jẹ́ kó rí yín pé ṣe máa pé girl àti girl yìí tí bọ̀bọ̀ yìí use ẹ̀ tán, as in tó ti rí pé bọ̀bọ̀ yìí tó ti wò pé ó ní British passport, pé gbogbo nǹkan tó bá gbà ló máa fi fẹ́. Ṣe mọ bọ̀bọ̀ tó depend lé lórí yẹn, ó dẹ̀ ní kó máa lọ. Ó ní kó máa lọ, ó ní kó lọ sort ara ẹ̀ out. Bọ̀bọ̀ yẹn wá ń béèrè pé after ọdún 5 táwọn bá fẹ́ gbé wọlé padà ńkọ́? Ó ní kò sí ètò kan òun. Ẹ máa gbọ́, ó lóun ti lẹ́yìn tóun fẹ́ fẹ́. Ẹni tó sọ pé ó fẹ́ fẹ́, tó yẹ pé ìyẹn kàn fẹ́ lo jìbìtì òbò fún ẹni. Ṣé bẹ́ẹ̀ lẹ́rù bí red passport easy ni? Àwọn tó bá ní ẹ̀mí Ọlọ́run ló kàn máa ń yọ̀ǹda ẹ̀, àbí àwọn tó fẹ́ fẹ́ yàn genuinely. Ẹlòmíà fẹ́ genuinely gan, ó máa sọ ẹ̀dá sìngbà ni. Wàá máa sìn ní torí ìwé tó fún ẹ yẹn, wàá máa sìn ní. Ìbùkún Olúwa ní mú nílà láì fi làálàá kan.
Mo máa sọ fún yín, Ọlọ́run tó ṣe tiwa yìí, Ọlọ́run tó ṣe tàwọn tó kù, á ṣe tiyín náà. Is a matter of time. Am I communicating? Am I communicating? Many of these guys are evil. British p wàá sóúnjẹ fún wọn inú ṣéǹjì tó ń gbà, wàá lọ rọbẹ̀. Ó lè pẹ́ kó sọ pé lobster lòún fẹ́ jẹ, wàá fún un because ó ti wò pé 5 years ẹ tó bá ti tán, ó kúkú ṣiṣẹ́, á fún ẹ̀ ń wè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi jí dìde, ẹ jí nínú ohun ẹ̀ṣẹ̀ yín. Àgàgà ẹ̀yin ọmọ tẹ́ ń ṣe olóṣó yẹn, kò sólóṣó lu òyìnbó, ó ò ṣe ò jẹ ni. Ṣèbọ́kùnrin Nàìjíríà yìí ń fún yín lówó, àwọn ọkùnrin tí bíbà wọ́n máa tún gbà tọwọ́ yín ni. Wọ́n máa tún sọ fún yín pé àwọn òǹjọba ẹjọ́ kejì, àwọn máa sá eré kiri, ìlà ìlò ìlà ìlò. Gbogbo ìbá ṣéǹjì tó ṣe, tó fẹ́ fi mọ́mọ́ wá, tó fẹ́ fi mọ́kọ wá, wọ́n á gbà tán lọ́wọ́ ẹ̀, á wá tiẹ̀ bọ́ta, wàá wá sọ pé ó fẹ́ sunkún. Ayé tó bá sunkún, òun máa pe immigration sí ẹ. Tabarẹ tó mú yín wá sílùú tí ò fún yín iṣẹ́, ẹ tètè lọ máa report wọn, because tó bá dìgbà tẹ máa renew visa yín, ṣé ń gbọ́ mi? Tó bá dìgbà tẹ máa renew visa yín, tí hours tán ní kẹ́ṣe ò bá ti pé, àbí tán pé ibi iṣẹ́ yẹn tẹ́ rí nǹkan kan fi sílẹ̀ as evidence, wọ́n máa dá yín padà o. Mò ń sọ ilé with my full chest ni o. Wọ́n máa gbé yín padà, wọ́n máa gbé yín padà. Ìwọ tó jẹ́ pọ́dún 3 ló fi wá sílùú yìí, tètè lọ wá ibi iṣẹ́. Mo dẹ̀ máa ń sọ fún yín, ẹ lọ sí àwọn ìlú kéréje kéréje yẹn, wọn ò ní fún yín ládúró. Tabarẹ́ni tó ń tàn yín ipò máa fún yín ládúró, wọn ò ní fún yín ládúró. I'm telling you for free now. Tó bá fi pé mo máa já dúró, ẹ mo lọ́mọ lọ́wọ́ àti wà tọmọ ẹ lọ́ máa jù sẹ́kọ̀ọ́, because ìgbà tó ń bọ̀, ó sọ fún wọn pé wà capable ni, ó sọ fún wọn pé wà olówó as a student. Àtẹ̀yìn tẹ́ jẹ́ student náà, ṣàmì pé àwọn dependent yín tẹ́ mú wá títí tí 2 years, tó bá dìgbà tó máa renew visa yẹn, tí dependent ò níṣẹ́, wọ́n máa fi wọ́lé, wọ́n máa dá dependent yẹn padà sí Nàìjíríà. I'm telling you this for free now. Mi mọ̀ bí ó wà applicable sáwọn tó gba COS náà, but new rules yẹn máa bẹ̀rẹ̀ ní April of 2024. So tó bá ti ń gbọ́ tán ní kó wá, àbí tó bá ti mọ̀ pé ọwọ́ ò mọ́, àbí pé ò ní nǹkan tó béèrè tán ní kó wá, because wọ́n sọ pé ìlú gan ti wà congested, wọ́n ti gbowó yín o. Nǹkan tí ìlú yìí mọ̀ nìyẹn, kan máa gbowó. Ìlú yìí ti wà congested nísìn, so wọ́n ń wá gbogbo opportunity láti dáwọn èèyàn padà. So tó bá níṣẹ́ báyìí, mo máa ń sọ fún yín, ẹ lọ sáwọn ìlú kéréje kéréje yẹn, kò yé yín, àwọn outskirts wọ́n ní kẹ́ ẹ lọ síbẹ̀, ẹ lọ sáwọn care homes wọn, ẹ lọ síbẹ̀. Má dẹ̀ jẹ́ kán lo jìbìtì fún ẹ pé mú £5,000 wá, mú £10,000 wá, àwọn máa fún ẹ ń wè, àwọn máa fún ẹ COS. Many of them máa gbá yín ni o. Mo ń sọ eléyìí o. Mo dẹ̀ gbọ́ tán ní Scotland náà, ìwọ tó bá tí ì níṣẹ́ báyìí, tó yìí ní COS yẹn, tó tí ì níṣẹ́, wọ́n ní Scotland yàn iṣẹ́ pọ̀ ńbẹ̀ dáadáa. Scotland náà, wọ́n sọ pé iṣẹ́ pọ̀ ńbẹ̀ dáadáa. So ìwọ tó bá tí ilé náà dẹ̀ wà ńbẹ̀, kò tí ì wà congested bí Manchester, bí London, bí Liverpool. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? But many of you, ẹ fẹ́ gbé London, ẹ fẹ́ gbé Manchester. Rome was not built in a day. Ìgbà tẹ́mi dé ìlú yìí, àbí kò yé yín? Ìgbà tẹ́mi dé ìlú yìí, oko lẹ máa pe Manchester, but Manchester ló wá ti di after London, òun ní second ní city UK nsìn. Lẹ́yìn London, òun ní second. So má sọ pé ẹ outside kan, òyìnbó kan ò sí mbẹ̀, ó dry jù. Josh, ṣé fàájì ló wá ṣe níbí báyìí ni? Ṣé fàájì lè wá ṣe ni? I'm telling you now, tó bá rí ẹni tó gbé ẹ wá, tó ti gba gbogbo owó lọ́wọ́ ẹ, tó wá débi, ẹ máa gbọ́ nǹkan tó tún máa ń sọ o. Ẹ máa gbọ́ nǹkan tó náà tún máa ń sọ. Àwọn tó bá mú ọ wá yẹn o, wá ní o tiẹ̀ dúpẹ́ pé o ti débí ná, o tiẹ̀ dúpẹ́ pé o ti débí ná. Ṣé wọ́n ní Durham náà, wọ́n níṣẹ́ wà ń bẹ̀. Ṣé ń gbọ́? Wọ́n ní Durham kò síṣẹ́ ń Birmingham, kò síṣẹ́ ń gbogbo bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n ní Durham, ẹ̀yin tẹ̀ ń gbọ́ mí sìn, Durham, wọ́n níṣẹ́ wà ń bẹ̀ náà. Wọ́n níṣẹ́ wà ní Scotland. Ṣé ń gbọ́ mi? Because ọdún yìí máa tó pé, ẹ máa tó renew. Ẹ mọ̀ pé tí bá mú anything, máa bọ́ta. Okay, wọ́n ní Birmingham is second largest city, so after Birmingham is Manchester. Okay, good. Okay, exactly. Ọlárẹ̀wájú Dayọ̀, Manchester was so dry 20 years ago, 15 years ago. Ṣe rí ibi tí Manchester tó dry dé, tó jẹ́ oko déngbà yẹn, tó bá mú Tó bá mú pépà lásán, kó sọ pé o fẹ́ lọ fi register fún iṣẹ́, wọ́n á fún iṣẹ́. Ṣé ń gbọ́? Wọ́n ní Durham da. Ẹ̀yin tẹ́ ń wò mí, because ará oko illiterate, ará oko lẹ́lòmíì, tó bá sọ pé Durham bẹ́ẹ̀ yẹn, ó lè ní kó ṣe UK. Ṣé ń gbọ́? Wọ́n ní Durham, wọ́n ní ṣẹ́wà ń bẹ́, ó dẹ̀ wà peaceful, ilé ibẹ̀ ò dẹ̀ tí wọ́n. Wọ́n ní ṣẹ́wà ní Edinburgh náà. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Because ẹ lè ná gbogbo owó yẹn kó wá di parí, kó wá di time, because wọ́n ní record o. Ìwọ tó ń wò mí lọ́sàn-án, tó bá fi pé wọ́n ní record, wọ́n ní record, wọ́n ní record iye hours tó ń ṣe. Ìwọ student náà tó dẹ̀ jẹ́ student, tó ní kó ṣe 20 hours, tó ń ṣe more than 20 hours, wọ́n ní record. Àìmọye èèyàn tó ti dá padà sílé. Ẹ níta gbogbo nǹkan ní kẹtí wá débi kan tó wá dá yín padà o. Ẹ ní rógun wàhálà o, ẹ ní rógun ìdààmú o. Èmi ò mẹ́ni tó ń fúnyàn COS o. Wọ́n ní Derbyshire náà, ṣe tírí wọ́n ti ń kọ́ sìn. Ṣe ń gbọ́? Wọ́n ní yàrá ní Edinburgh, wọ́n ní £300 ni. Ṣé mo sọ fún yín pé àwọn obìnrin ò tí wọ́n? Derbyshire, wọ́n nílé wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ wà tẹkàn rìn gbèrègbèrè kiri, it is not compulsory you stay in the city. Mo sọ fún yín, ibi tẹ́mi wà yìí, ó develop mọ́ wa lójú ni. Ṣètìrí Pelula sọ pé, "I have not been working for 2 months now." Pelula, go to Derbyshire, go to Edinburgh, go to Scotland. Don't say you want to stay in the city. City yẹn gan, ẹ̀ lè lákòójọ owó ilé wọn, gbogbo ẹ̀ wọ́n ń bẹ̀. Tẹ́ bá máa fi ṣe £1,000, gbogbo take home yìí lè má ju £20 lọ lóṣù. Báwo lẹ ṣe ń live? Báwo lẹ ṣe ń survive? Àbí kan tí mo sọ yé yín? Because tó bá fi ipò fẹ́ sá, ó lè sá o. Tó bá fi pé máa sá, tó bá ti tó táì máa sá. Wo ayé àtijọ́ ló ń sá, ló ń rìwé gbà ń lu yìí o. Lọ́bì àwọn tó bá sánsìn, o lè ríṣẹ́ ṣe, kò sẹ́ni tó máa fún ẹ níwèé kó fi ṣẹ́ mọ́. Wọ́n ní iṣẹ́ wà ní Newcastle. Ṣe ń gbọ́? Wọ́n nílé cheap ní Newcastle náà. O ò lè sáǹlù yẹn. Jẹ́ kí n sọ fún yín, ṣe rí ayé àtijọ́ náà máa sọ pé immigration wá wọn, wọ́n sá lọ. Ẹ̀yìn tó bá wá yá, ṣe ń gbọ́? Wọ́n ní a room in London is £800. My sister, a room in London, wọ́n ní Tunbridge náà. Ṣe ń gbọ́? Kẹ lọ ẹ ṣí ẹ ṣó yìí, kẹ ṣí ẹ sáwọn family yìí. Wọ́n ní Tunbridge náà, iṣẹ́ àtìlé wà ń bẹ̀, because à ń sọ́ọ̀sìn London ni mo fẹ́ gbé, fàájì wà ní London. Ẹ gbọ́, Manchester is too boring. Mo kàn máa ń wò wọ́n ni. Ṣé party ló wá ṣe nílùú yìí, àbí iṣẹ́ ló wá ṣe? Ó ní wá fún greener pasture. Mo ti sọ fún yín, gbogbo party after party tẹ́ ń ṣe ní Nàìjíríà yẹn kò àfẹ́, kò ṣẹlẹ̀ ń bíbà. Tó bá rẹ́ nìkan pé ó ń lọ party lójoojúmọ́, ó lè ti fa iṣẹ́ 30 hours a day kó tó rí ní party yẹn. Àbí nǹkan tí mo sọ? No, ṣẹ̀rí wọ́n ní yàrá ní Huddersfield, wọ́n ní still £500. Nottingham, no, it doesn't have to be this in the city. Ẹ̀yin lẹ máa ṣe, lẹ máa make it comfortable fúnra yín. Wọ́n ní Dundee náà, ẹ̀yin lẹ máa make it comfortable fúnra yín, lẹ máa gbégbé ìgbé ayé àlàáfíà. God bless you. Tẹ bá fẹ́ padà sí London, tẹ bá ti settle down, ẹ lè padà lọ, ẹ lè padà lọ. But oyin struggle, oyin struggle. Ṣe ń gbọ́? Wọ́n ní Colchester, ah, ss yẹn wọ̀n. À ń sọ̀rọ̀ àná, gbogbo àwọn London, outside London yẹn wọ́n sẹ̀. Gbogbo àwọn èmi outside London yẹn wọ̀n. Ṣe ń gbọ́? Wọ́n ní ṣẹ́wà Tunbridge, ilé dẹ̀ wà ń bẹ̀. Because ṣe wọ́n ní three, olórí Abẹ́kẹ́, that's my sister. Ṣe ń gbọ́? Ẹ̀yin tẹ ní family, wọ́n ní three bedroom house ní Stoke-on-Trent, wọ́n ní £600. Stoke-on-Trent dẹ̀ wà before Manchester. Ṣe ń gbọ́? Stoke-on-Trent dẹ̀ tún súnmọ́. Sister olórí Abẹ́kẹ́, báwo ni iṣẹ́ ní Stoke-on-Trent? Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wà ní tẹ́ ẹ fẹ́, sister olórí Abẹ́kẹ́, how is work in Stoke-on-Trent? Because Stoke-on-Trent yìí wà before Manchester. Ṣe ń gbọ́? Wọ́n ní Bradford, a room in Bradford is 320, 350. Why tẹ́ ṣe fẹ́ kú sí Manchester àti London? Why? Exactly, one step after the other. But Boston, níbo ni Boston? Oh, Boston ṣe after Stockport kọ́ nìyẹn. Ṣé ń gbọ́? Olórí Abẹ́, this is Olórí Abẹ́kẹ́, she's my darling sister. She relocated from London to Stoke-on-Trent. Ṣàmà sọ pé àwọn eléyìí ò lówó ni. She's very very comfortable, but sometimes àwọn life yẹn ń gbà mí kò báyàn lára mu mọ́. Wọ́n dẹ̀ fẹ́ bí tó wà peaceful. She relocated from London. Eléyìí ò ṣe tó ṣẹ̀ṣẹ̀ délùú yìí o. Àwọn eléyìí tí ń gbé bí o.
And she relocated from London to Stoke-on-Trent. Ṣẹ̀gbọ́n sìn, wọ́n ní three bedroom house, £600 ní. Ẹ̀yin family tẹ́ ẹ̀ fọmọ yín jìyà ní òtútù ń bí, tẹ́ ẹ̀ fọmọ yín jìyà ní London, tẹ́ ẹ̀ fi wọ́n há kiri tí ò sí heater, tí ò sí nǹkankan, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ pick gbogbo àwọn people. You need another sponsorship. I'm tired staying now. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa sponsorship fún yín. Tó bá fi sponsorship ẹlẹ̀ tó lọ ríṣẹ́ ń bò mí, sponsorship tó mú ẹ wá sílùú yìí, ó gbọ́dọ̀ sign pé òun fi ẹlẹ̀, òun yọ̀ǹda ẹ̀. Tó bá kọ̀ kúrò ńbẹ̀, tó lẹ́lómi tó máa sponsor ẹ̀, Ọ̀yọ́ ló wà o. Tí sponsorship ẹ bá tiẹ̀ wá fún iṣẹ́ tó tiẹ̀ fìyà jẹ ìwọ, tiẹ̀ tolerate ẹ̀, ó mọ̀ ẹ́ pé gbà díẹ̀ ni. But má kàn jẹ́ kán sanwó fún ẹ, má jẹ́ kán fún ẹ lówó below minimum wage tó ń fúnyàn, because mo tún gbẹ́ pọ́n náà kan tún exploit. Ṣé ń gbọ́ mi? Wọ́n náà tún exploit àwọn tó mú wá bí pẹ̀lú COS. Bí aka ní minimum wage ti wọ̀ £11 sìn, wọ́n ní wọ́n ń san, wọ́n lè máa san fẹ́lómi £8, wọ́n lè máa san fẹ́lómi £7. Ẹ má jẹ́ kán exploit yín o. Ìwọ tó mú wá sí bíbá as sponsor, tó mú ẹ wá COS, tó fún ẹ ń ṣẹ́, tó ń dẹ́rù báyìí pé £7 ní gbogbo èèyàn ń gbà. Ask. I think minimum wage now is £11. Ẹ̀yin tẹ́ ń ṣe minimum wage, ẹ jọ̀ọ́, ẹ correct mi. Ẹ̀yin tẹ́ ń ṣe minimum wage, kí ni minimum? Okay, ó dàbí wọ́n máa increase ẹ̀ ní April fún wa, but ó dàbí minimum wage ń sìn. Ẹ jẹ́ kí n sáré Google ẹ̀. Ṣé ń gbọ́ mi? Okay, èèyàn kan sọ pé after one year you can leave your sponsorship. I don't really know much about it anyway. I don't know. And but if you want to leave, are you going to get another sponsorship? Because you know you still have to renew it. Are you going to get another one? Okay, wọ́n ní minimum wages. Wow, minimum wage tó yẹn. Ah, owó tiwa náà ti lọ sókè nìyẹn. That's very good. £11.95, ṣe gbọ́? Àwọn kan sọ 11.95, àwọn kan sọ pé 11.25, àwọn kan sọ pé £11. So tó bá ti rí ìwọ tó wá through sponsorship, ṣé ń gbọ́ mi? Tó bá ti ń san, ẹlòmíì sọ pé 10.42. Minimum wage supposed to be accurate. Ṣé ń gbọ́ mi? Ó jẹ́ kó wà accurate. So minimum wage tó bá ti ń jẹ́ £11.20 yẹn, èèyàn kan sọ pé £11. Tó bá ti ń jẹ́, ẹ jẹ́ ká Google ẹ̀, mo ń bọ̀. Ibi iṣẹ́ mi kàn lè fẹ́ san more fún yín ni. Minimum wage kọ́kọ́ ní ká kọ́kọ́ wò. Mo ń bọ̀. Not now. Ah, tí wọ́n bá ń ṣe nǹkan lélẹ̀, mo máa mo ń bọ̀. Ẹ jẹ́ kí sáré wò, because ó jẹ́ minimum wage worldwide ní UK ló gbọ́dọ̀ ti jẹ́ kan náà. Mo ń bọ̀, ẹ fún mi ní time. Mo ń bọ̀. Wage in United Kingdom. Uh-uh. Kí ló ń ṣẹlẹ̀ jọlọjọ? Mo ń bọ̀. Uh-uh. Kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù, ẹ má bínú o. Dẹ̀ mo tún ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín náà. Ẹ ní sùúrù, ṣe gbọ́? Minimum wage. Ẹ ní sùúrù, ṣe gbọ́? Kingdom. Ń bọ̀. Yẹ ẹ máa gbọ́ o. Wọ́n sọ pé from 1st April 2024, ṣe wọ́n pé mo sọ fún yín lẹ́ẹ̀kan, the rate will rise to national living wage. Over 23 years old máa gba £11.44 from 10.42. Minimum wage now is £10.42. But láti April, ṣe wọ́n pé mo sọ pé April to March to March ní calendar year wa ní UK. April ní new calendar year máa ń bẹ̀rẹ̀. So from April this year, minimum wage will rise to £11.44. Yeah, £11.44. Now it's £10.42. So ẹ̀yin tó ń fún ní sponsorship, mo gbẹ́ pọ́n náà exploit àwọn èèyàn náà. Tó bá ti di pé wọ́n exploit yín, ẹ pariwo síta. Má jẹ́ kéèyàn kan halẹ̀ mọ́ ẹ pé tí n bá fún ẹ ń ṣẹ́, o ò lè ríṣẹ́. No, it doesn't work like that. It doesn't work like that. Exploitation nílùú yìí, àwọn ìlú yìí detest ẹ̀ gan. Wọn ò fẹ́ kéèyàn kọ́kọ́ wá lòyàn, kó wá máa lòyàn ní jìbìtì bíbá ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? So no, that is another thing. Now mo tún wá fẹ́ sọ nǹkan kan. 6 10:42. Are we still online? Kò ṣó mi pa wà online o. Ẹ bá mi love and like, please. And that's what I'm saying, Abioye. It depends on the workplace. They can pay more. I've said it since. They can pay more. Yes, that is the minimum. Tó lè sọ fún yàn ni mò ń sọ. It can be more, absolutely.
But that is the minimum tó máa sọ fún ẹ. It can be more, but that is the minimum. Am I communicating? Yeah. Ẹ bá wa love and like wọ́n flag, mo ti pọ́n flag ń bí báyìí. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Okay, I'm still online. Yeah, I can see it. Yeah. Now, okay, Sarah Smith sọ pé, èèyàn kan sọ pé, "How can I get a sponsorship?" Sarah Smith sọ pé, "What type of job are you looking for?" And let me tell you, mo ti sọ fún yín times without number. Ṣé ń gbọ́ mi? Mo ti sọ fún yín, ṣé rí, kò ń ṣe dandan pé iṣẹ́ care sponsorship tó wá ṣe yẹn. Àmọ́ àwọn ẹlòmíì tó jẹ́ pé ọkàn wọlé tú iṣẹ́ care yẹn ni. Ìmí ní more qualification. Kò sí nǹkan, èmi ti róríṣiríṣi nílùú yìí. Sórí qualification tó níyẹn, tó dẹ̀ mọ́ pọ́n nídìí ẹ̀ yẹn, bọ́ sórí íńtánẹ́ẹ̀tì kó Google ẹ̀, wo iṣẹ́, ó lè jẹ́, kò sí, ṣẹ́rí máa sọ kíní kan. There is, do not underestimate the work of God. Àìmọye táwọn èèyàn ti pè mí tí mo ti rí testimony ni. COS ló fi wọlé, ó dẹ̀ ń wáṣẹ́ kiri. Ìgbà tó máa ríṣẹ́, ọ́fíìsì ló ti ń ṣiṣẹ́ sìn. Ó dẹ̀, irú àwọn teacher tó bá ní qualification yẹn, kò di dandan kẹ́ dúró síbi care job nìkan. Àbí kò yé yín? Fine, mo mọ̀ pé nǹkan tẹ́ fi wọlé nìyẹn. But tó bá rí pé o ò ní sponsorship àbí wọn fún ẹ ní, okay, wọ́n náà gbọ́dọ̀ transcribe result wọn. Ẹ̀hẹ́n. Èmi no, tíṣẹ́ tiẹ̀ ni mò ń sọ sí sis, tíṣẹ́ ni with your qualification ní Nàìjíríà ń bẹ̀ yẹn. Tó bá dẹ̀ transcribe ẹ̀ náà, kò di dandan pé o wá pẹ̀lú COS, kó jókòó sí di COS. Àbí kan tí mo ṣe yé yín? Ìwọ tó wà nílé tó tí ìríṣẹ́ náà, tó jẹ́ ọkọ, tíyàwó ẹ jẹ́ student, tó dẹ̀ ní, tó dẹ̀ kàwé, o lè ṣe àwọn courses, IT courses yẹn. Before you know it, o ti ń ṣiṣẹ́ IT. It doesn't have to be care, care, care job bẹ́ẹ̀ yẹn. Àìmọye ibi iṣẹ́ tó ń fún yàn ní sponsorship. If you are the candidate they are looking for, and if you have got what they need, they will take you. No, it's not. Nǹkan tí mo sọ yẹ yín sis, bí experience. Ṣe pẹ́ lómi manager bank ní níbi iṣẹ́ kan ní Nàìjíríà tó débi tó fi COS wọlé, ó lè continue banking kìíní ẹ̀ yẹn, ó lè continue ẹ̀, kò yé yín, kó dẹ̀ fi lọ wáṣẹ́. Don't, má jẹ́ kéèyàn kọ́kọ́ di sórí one thing pẹ̀lú àwọn Nigerians tún nìyẹn. Ibi tíyàn bá tún dé, tíyàn bá dé sí láyé yìí, ó matter. Tó bá rí pé o fẹ́ ṣiṣẹ́ tó ju tàwọn lọ, wọ́n máa discourage ẹni. Wọ́n máa sọ fún ẹ pé wọn ò ní gbà ẹ́, wọn ò ní gbà ẹ́. Má gba no for answer ní ọdún tuntun yìí o. Ìwọ tó bá ń wò mí, no, never take no for an answer. Never take "they can't take me" for an answer. Sórí ibi tó ọgbà yàn yẹn tó sọ pé wọ́n ń gba dúdú yẹn, ìwọ lọ apply síbẹ̀. Tó bá gbà ẹ́, tó bá gbà ẹ́, kó sọ pé mo ò sin Ọlọ́run. Pẹ̀lú gbàgbọ́ ni o tó dẹ̀ mẹ́pọ̀ òṣèkà. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ẹlòmíì máa discourage yín ni because kò fẹ́ yẹ kó ga jù òun lọ, kò fẹ́ yẹ kó dá jù òun lọ. Ó gbà ẹ́ sílé lóòótọ́, ìwọ ló bá, ìwọ ó bá nínú ìlú yìí ni. Ṣùgbọ́n tó bá ti rí i pé o ti ń lọ higher, it is not illegal. Yes. So far that care company sign ẹ pé, let me tell you now, many are here, they have this, they don't, they are brought here, they have been given visa, but wọn ò níṣẹ́. Am I communicating? Because ẹnìkan sọ pé wà illegal, kò wà illegal. Nǹkan tí mo mọ̀ ni àwọn èèyàn ti débí sí, wọn ò níṣẹ́, wọ́n dẹ̀ ti fún wọn 5 years visa, wọ́n ti ní national insurance number wọn, wọn ò níṣẹ́. Ìlú gbà wọ́n láyè pé kán lọ wáṣẹ́ ń bò míì. You can confirm that. Ìlú gbà wọ́n láyè kán lọ wáṣẹ́ ń bò míì. So far tí care sector wọn yẹn, wọ́n máa jẹ́ kó mọ̀, tó dẹ̀ máa sign wọn off pẹ̀lú Home Office pé òun ti fi wọ́n sílẹ̀, pé ó ti lọ síbòmíì. Ẹ gbọ́dọ̀, ibi iṣẹ́ tẹ fẹ́ fi sílẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ jẹ́ kó mọ̀. Kò kàn ṣe pé kẹ́ lọ máa bá àwọn èèyàn kan ṣiṣẹ́, kẹ́ má jẹ́ kí ibi iṣẹ́ yẹn mọ̀, because ibi iṣẹ́ yẹn ló Home Office mọ̀ ẹ́ pé àwọn fún yín iṣẹ́ sí, àwọn gbàwé fún yín sí. Ṣé nǹkan tí mo sọ yé yín? So tẹ́ bá máa fi iṣẹ́ yẹn sílẹ̀, ẹ jẹ́ kó sign yín off. You have the right to go and work in somewhere else. So far tó ò níṣẹ́ and you have got your 5 years COS certificate, even if it's not COS, if it's COS, it doesn't have to be care. All they want is use that thing to go and work. They don't want you to be roaming about. They don't want you to be a liability. Am I communicating? So don't tell me it is not done. And you have to prove your knowledge of English. Ó dàbí tìmí bọ̀bọ̀ ni. Àbúrò ẹ̀ kan wá ibi iṣẹ́ tó wà tí bọ̀bọ̀ yẹn wà. Ìlò ẹ̀ kan wá dé láti Nàìjà, ó wá gbaṣẹ́ síbẹ̀, ó ń bá wọn ṣe cleaning. Wọ́n wá sọ pé post kan yọ, top post kan yọ. Ó dẹ̀ wẹ́ pé bọ̀bọ̀ yẹn ní experience top post yẹn látẹ̀kọ́. Ẹ̀ máa gbọ́, English yìí náà matter, ẹ̀yin Nigerians. Ṣe rí many interviews Ṣe rí many interviews, ẹ lọ kà nípa interview kó tó lọ fún interview. The fact pé o ti ríṣẹ́ mi báyìí, ìyẹn sọ pé tí iṣẹ́ bá máa fún ẹ iṣẹ́, wọn ò tún ní interview ẹ. They are gonna interview you. Let me be honest with you now. Ṣé ń gbọ́ mi? Ṣe rí bọ̀bọ̀ yẹn, in-law ẹ̀ ló wá láti Nàìjà. Ìgbà tí in-law ẹ̀ wá dé síbí báyìí, ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ìgbà tí in-law ẹ̀, ìgbà tó dé síbí báyìí, ó wá bá wá ṣe cleaning níbi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́. Iṣẹ́ ọ́fíìsì ni bọ̀bọ̀ yẹn ń ṣe. Ibi iṣẹ́ kan wá jọ níbi iṣẹ́ wọn, ó wá wò pé in-law òun máa wà capable fún iṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ ní kó put application, ó dẹ̀ wọ́n fún application, ó apply fún iṣẹ́ yẹn. Ẹ máa gbọ́ o, ẹ mọ̀ nǹkan tó pa, ẹ mọ̀ nǹkan tó pa bọ̀bọ̀ yìí. Wọ́n ti béèrè question, wọ́n ti béèrè gbogbo ẹ̀. Wọ́n wá béèrè nǹkan nípa disability, pé ṣó ní disability tó máa jẹ́ kó change, tó máa jẹ́ tí ò ní jẹ́ kó apply fún iṣẹ́ yìí. Ṣe mọ̀ pé, ṣe rántí pé wọ́n máa ń béèrè lọ́wọ́ wa náà pé ṣó ní any disability tó ní tó máa jẹ́ pé, àbí kò ń ṣe disability? Mi mọ̀ nǹkan tí bọ̀bọ̀ yẹn pè. Ṣé ń gbọ́ mi? Okay, it has to be a care job as well. Okay, mo ń bọ̀, I will come to that. Ìgbà tí bọ̀bọ̀ yẹn ti pass gbogbo ẹ̀, wọ́n wá béèrè question yẹn lọ́wọ́ ẹ̀. Ó dàbí bọ̀bọ̀ wá lóhun ní nǹkan yẹn ń ṣe òun, bí wọ́n ní ẹni kò ń ṣe òyìnbó yẹn ò yé ṣá. Ṣe nǹkan tí mo sọ yé yín? Bí bọ̀bọ̀ yẹn ṣe, bí ó ṣe pass interview yẹn nìyẹn. Cousin ẹ̀ wá sórí internet, ó wá no ṣe bó òyìnbó medical condition máa yé mi. Ìrántí nǹkan tí bọ̀bọ̀ yẹn pè mọ́. Bọ̀bọ̀ yẹn wá sọ̀rọ̀ yẹn lórí internet ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ipe kan wo bíi tí cousin òun stupid dìde. So another thing tún nìyẹn, ṣó yé yín? Kẹ́ tó lọ fún interview, ẹ kà ń pa kíní yẹn. Wọ́n ń pè nǹkan kan ní, mo ti gbàgbé nǹkan tó máa send application fún yín. Nínú application yẹn, wọ́n máa fi gbogbo nǹkan tó wà nípa iṣẹ́ yẹn sí nǹkan. Ṣé òyìnbó máa ti ń fún yín ní question and answer yín gan, ẹ̀ẹ̀kan kì í mọ̀ ni, àbí kò yé yín? Ṣé gbogbo application tó fún yín yẹn, àbí nǹkan tó ní kò fill yẹn, even tó o bá mọ̀ gan, company tó gbà ẹ́ síṣẹ́ gan, you have to read about the company before you even go for your interview. Kí ni yẹn tún máa ń wá àwọn òyìnbó lórí gan. Ṣé mo pé job description, thank you Bukky, job description, inú job description yín yẹn, àbí kò yé yín? Question tó fẹ́ bí yín ti wà ń bẹ̀. It's just for you to go and read about it, but many of you ẹ̀ ní kà. Mo dẹ̀ ń sọ fún yín, tó bá fún yín, tó bá pè nǹkan kan fún yín bí iṣẹ́ náà, mo ti sọ fún yín times without number, àìmọye nǹkan tó ti kó àwọn èèyàn lọ sí, tó ti fi dá wọn padà sí Nàìjíríà. Ṣé nǹkan tí mo sọ yé yín? Inú job description yẹn, iṣẹ́ yín wà ń bẹ̀. Tẹ́ bá tiẹ̀ wá yé yín, anything tó bá sọ, go on Google. Ìlú òyìnbó ti máyé dẹ̀rọ̀, gbogbo ala ní internet. Go on Google, go and Google it, read about it before you go for any interview. Má sọ pé mo mọ̀, mo gbóyìnbó. Go and read about it. Kò tún ní làákàyè. You are going now to sell yourself. Jẹ́ kí n sọ kíkọ̀ fún ẹ. Ṣọmọ pé kò ṣe wọ nìkan ló fẹ́ interview? Ibi iṣẹ́ mi gan ń bọ̀. Kí ló ń ṣe omi tó ń dìde báyìí? Ń bọ̀, ẹ má bínú. Ṣe rí ibi iṣẹ́ mi gan, ó lè jẹ́yàn méjì lọ ń wá, wọ́n ti fún èèyàn 100 sí apply. So it is now left for you to sell yourself. Kò dẹ̀ sí àmúnú kóyìnbó bí ẹ lọ́rọ̀ kó máa ṣe "Pardon, come again." Bẹ́ẹ̀ mi ṣe wà, ibi ṣe ìwà dọjọ́ tèmi, ṣe ń gbọ́ mi? Tóyìnbó bá bá mi sọ̀rọ̀ ń gbà mí, mo máa ń ṣe "Come again please, come again please." Àbí báwo mo ṣe ń sọ yẹn náà? "Can you repeat yourself please?" And ṣẹ́ra wa Naija, a máa ń sọ clear English, Queen's English gangan là wá ń sọ, because àwọn ló colonize wa. Tẹ́ bá ti ráwọn tó ń ṣe wọn yẹn, olódò ni wọ́n. So kò sẹ́ni tó máa blame ẹ pé kò gbóyìnbó, kò béèrè question. Ask. If there is anything they ask you to do and you are not trained to do it, ask. Ṣé wọ́n pé mo sọ̀rọ̀ kan fún yín jọ yẹn pé àwọn kan wọn ò mọ̀ pé wọ́n fi kámẹ́rà sínú nursing home yẹn? Ṣó ti yé yín? Ó dàbí they work in pairs. Wọ́n máa, mo ti sọ fún yín, dementia, gbogbo dementia ló ń ṣàwọn arúgbó wa ní Nàìjíríà tẹ máa ń pè wọ́n lájẹ. Ẹ̀rẹ́ lómi tó máa ń ní Òṣogbo ló ń gbé, wọ́n rí nìbàdàn, kò ń ṣe pé yẹ tó fò lọ síbẹ̀ o. Dementia ni, dementia ló ń ṣe wọ́n. But torí a ní a lot of exposure nípa àwọn ailment yẹn ní Nàìjíríà, a máa pe gbogbo wọn lájẹ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lady yẹn ní dementia, ìyá 80 something years old. Àwọn carers yìí láti Nàìjíríà àti nurse, mẹ́rin ni wọ́n. Ó dàbí nurse yẹn ò ṣe Nàìjà, but àwọn mẹ́ta tó kù Nàìjà ni wọ́n. Ẹ lọ ń kanra, ẹ lọ ń nà ìyá tó ní dementia.
Ó ní àwọn family ẹ̀ ṣáà máa ń rí bruise lára ẹ̀. Ṣẹ́dẹ̀ rí, kò ń pẹ́ kọ́lọ́pàá tó múyàn nílùú yìí. Even àwọn ọmọ yín gan, ìwọ tó bá na ọmọlé tó ń parọ́ pò ọ̀nà, wọ́n máa pè yín sọ́fíìsì ní school. Tó bá ti rìn kọjá lẹ́gbẹ̀ẹ́ ọmọ yẹn báyìí, tọmọ yẹn bá ti ṣe báyìí, ọmọ yẹn máa bó ṣe máa ń mọ̀ nìyẹn. Wọ́n máa wà withdrawn, wọ́n máa isolate ara wọn, they don't want to mingle. Signs pé èèyàn ní abuse nìyẹn. And we have different kind of abuse. It can be physical abuse, it can be emotional abuse, it can be financial abuse, it can be, kí náà pé kí nìyẹn náà, abuse pé so it can be sex abuse, any abuse, everything. We have about seven or eight forms of abuse in the UK. It can be emotional abuse. Ṣé nǹkan tí mo sọ yé yín? It can be verbal, thank you. Ṣé nǹkan tí mo sọ yé yín? Now, wọ́n wá nà ìyá yẹn, ìyá yẹn wà withdrawn. The fact pé ìyá wà withdrawn, ìyá isolate ara ẹ̀, wọ́n rí bruises lára ìyá. Ṣẹ̀dẹ̀ rí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín nílùú yìí. Òyìnbó ò ní sọ fún yín kó tó set camera. By right, tí wọ́n máa fi camera síbi kan, wọ́n á sọ fún yín pé camera wà ń bẹ̀. But under some conditions, some circumstances, wọn ò ní sọ fún yín because wọ́n fẹ́ mú yín. Tó máa rí i pé owó miss nínú purse ìyá, ẹ má jalè o, ẹ má jalè o. Ìwọ tó wá láti Nàìjà, wọ́n máa ń fowó dẹ̀yàn gan o. Wọ́n máa fowó só, wọ́n lè scatter owó sórí table yìí. Ṣé ń gbọ́ mi? Wọ́n fẹ́ mọ̀ bí yóò lè ní ẹni o. Gbogbo ibi tí mo ti ṣẹ́ láyé mi, àìmọye owó, àìmọye gbogbo ẹ̀, tẹ́ǹkan bọ̀ wọn ò dín rí o. Ẹ̀yin tẹ́ ṣe, ẹ má jalè o. Gbogbo nǹkan tó máa fi dá yín padà sékòó ni mò ń sọ fún yín yìí o. Òyìnbó mi nínú yàrá ẹ̀, ó máa fowó síbẹ̀, ó máa fi jewelry ẹ̀ síbẹ̀, ó máa kó sweet síbẹ̀. Má mu o. Tó bá ti ń mu, gbogbo nǹkan tó máa ń jẹ́ kán fi kámẹ́rà síbẹ̀ nìyẹn. Wọn ò wá ní sọ fún yín pé wọ́n fi kámẹ́rà sí. On a good day, tó bá lọ sẹ́ni ibi iṣẹ́, tó bá fi kámẹ́rà sí, wọ́n gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé wọ́n fi kámẹ́rà sí. But under some circumstances, wọn ò ní sọ fún yín tó bá fẹ́ mú ẹ báyìí, tó bá ń ṣe investigation lọ́wọ́, àbí tó bá suspect pé òun abuse àwọn care, àwọn tó ń fún ní care, tó ń look after yẹn, àbí wọ́n rí pé owó miss, àbí wọ́n rí pé òun jágbe mọ́ wọn, àbí wọ́n ti ń report ẹ, wọ́n á fi kámẹ́rà sí. Condition yẹn, wọ́n máa fi kámẹ́rà sí, wọn ò ní jẹ́ kó mọ̀. But by right, tó bá fi kámẹ́rà síbi gan, wọ́n gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé wọ́n fi kámẹ́rà sí. God bless you, Olúrẹ̀mí. Kan tí mo fẹ́ rántí nìyẹn, institutional abuse. Now let me tell you, many people don't know the meaning of institutional abuse. Òun dẹ̀ ló tún máa ń ṣẹlẹ̀ náà ní many of àwọn ibi iṣẹ́ yẹn. Institutional abuse ni pé ibi iṣẹ́ tẹ́ ti ń ṣiṣẹ́ ní institutional. Now, bí wọ́n sọ pé káwọn client yín kọ́ máa gbé wọn lọ sùn ní 10 o'clock, kọ́ wo gbogbo television program, kọ́ máa gbé wọn lọ sùn ní 10 o'clock, but torí pé yín ẹ fẹ́ rojọ́, ẹ fẹ́ tètè relax, ẹ gbé wọn lọ sùn ní 7 o'clock. Policy and procedure dẹ̀ ti wà pé 10 o'clock ní kẹ́ gbé wọn lọ sùn, but torí ẹ̀yin fẹ́ ní comfortable time, ẹ fẹ́ tètè jókòó, kẹ́ put leg up, ẹ lọ gbé wọn sùn ní 7 o'clock. That is an abuse. Institutional abuse ló ń pè. Àbí nǹkan tí mo sọ yé yín? So tó bá ń ṣe, tó mọ̀ ẹ́pá abuse ni, abuse ni. Ìjọ tó ń bá kọ́ ẹran mérò, wọ́n máa kó yín, and it's a sackable offence. They don't give you second chance. Okay, Fadekemi, I will put a number on this video. They don't give second chance in such situation. Ẹ bá mi love and like, please. Now, ṣé wá ráwọn tó tì mọ́lé yẹn? Àwọn mẹ́rin ni wọ́n tó bá ti lọ tọ́jú ìyá yẹn. Facebook, love and like, please. Tó bá ti lọ tọ́jú ìyá yẹn, wọ́n máa abuse ìyá yẹn, wọ́n máa nà ìyá yẹn, wọ́n ń kanra mọ́. Ṣó jẹ́ kẹ́ máa kanra mọ́ ni? Tí ò bá sí ìyá yẹn, yín ò lè gbowó oṣù, wọn ò lè gbà yín síṣẹ́. Ìyá yẹn ló ń fóúnjẹ sí table yín. Ẹ wá ń kanra mọ́ ìyá 80 something, débi pé wọ́n wá fi wọ́n fi kámẹ́rà síbẹ̀. Àwọn family ẹ̀ ló fi kámẹ́rà sí o. Wọn ò sọ fún institution yẹn, wọn ò sọ fún ibiṣẹ́ yẹn o. Àwọn kò discover pé ìyá àwọn ní ó ní bruise, ó dẹ̀ máa ń ó wà withdrawn, ó máa isolate ayọ̀, ó máa dá wà nulẹ̀. Wọ́n wá ń fura pé ìyá àwọn ò kì í ṣe báyìí. Ìgbà tó máa rí ṣá, wọ́n rí bí gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin ṣe máa abuse ìyá yẹn. Ẹjọ́, ṣó dá bẹ́ẹ̀? Mo ti sọ kinní kan fún yín rí. Before you go into any job, make sure it's the job you have passion for. Mo máa ń sọ kinní yẹn nínú iṣẹ́ tí mò ń ṣe lénìí. Tí n bá tọ́jú àwọn people ìtàn fún yín, kò bá jẹ́ ètò tí wà end of life care, kò bá jẹ́ ètò tó jẹ́ pé special special, ó ní Special care, kí ló máa ń pè náà? Complex. Kò yé yín? Àwọn ló máa ń ní brain injury, àwọn ló máa ń ní bí àwọn ní stroke àbí kankan. Kíní nìyẹn, complex ni wọ́n wà complex. Wọ́n máa lo tracheostomy, wọ́n máa lo suctioning, wọ́n máa lo nebulizer, wọ́n máa lo gbogbo nǹkan ayé yìí, ara wọn ló wà. Yes, òun ló ń pè ní complex care. Wọ́n wà complex gan, and it is not just every Dick, Tom and Harry ló máa ń lọ, ló máa ń gbà sí iṣẹ́ yẹn. You have to be fully trained. Kò yàtọ̀ síṣẹ́ bí iṣẹ́ àwọn nurse. You have to be fully trained to do that kind of job. A máa ṣe insulin, a máa ṣe gbogbo ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín? Now, before you go into that job, o gbọ́dọ̀ ní passion. Má sọ pé ìtorí wọ́n sọ pé wọ́n ń fúnyàn sí care. Ṣé rí àìní passion fún iṣẹ́ yẹn, òun ló mú many Nigerians tó ń dá wọn padà sí Nàìjíríà. Ìwọ tó sọ pé ó fẹ́ wá gbaṣẹ́ kí àtọ́ fi ẹ́ sí nursing home, ó ti di dandan, ìgbẹ́ ló máa nù ń bẹ̀. Àná owó ògbẹ́ ò kì í rùn. Ẹ má yẹ kí ọ̀rọ̀ kan yín sọ́ọ̀tì yín pé ó ń nùgbẹ́. Owó ògbẹ́ ò kì í rùn. Òkè ó ń nùgbẹ́, ó wá gba £2,000, ó gba £1,500. At the end of the day, ẹjọ́ ṣówó ògbẹ́ ń rùn? Ẹni jalè ló ń bọ́wọ́ jẹ́. Òun fìdí àwọn family ẹ̀ tó fi sí Nàìjíríà, ó sanwó lé, owó ògbẹ́ ò kì í rùn. Now, ìwọ tó wá sọ pé o fẹ́ wá ṣiṣẹ́ kí ẹ̀ ṣebí sì lọ́n jẹ́ kẹjẹ chewing gum. Èmi náà ti ṣe nínú ìlú ìrí. Ìgbà tí mo kọ́kọ́ dé ìlú yìí, mo ṣiṣẹ́ nursing home. Ọ̀bí ẹ̀dá kó jẹ́ chewing gum, ó dẹ̀ máa nùgbẹ́, ó máa fátọ̀, ìtọ́ wọn ń dà lẹ́nu. Ó gbọ́dọ̀ ní passion. If you don't have passion and you want to go into care, ìyá mi, bàbá mi tẹ́ ń wò mí lọ́sàn-án yìí, ó máa padà kúrò ń bẹ̀ náà, máa sack ẹ̀. Tó bá dẹ̀ ti sack ẹ̀, ṣọ ma pé reason tó fi wà nílùú yìí nìyẹn? CRB á bàjẹ́, ò tẹ̀lé ṣiṣẹ́ mi kankan mọ́, torí gbogbo iṣẹ́ lọ́wọ́ CRB ń sìn. Bó fẹ́ ṣiṣẹ́ cleaning gan, wọ́n máa wo CRB. Bó fẹ́ lọ make up gan, wọ́n á wo CRB, wọ́n á bà CRB ẹ̀ jẹ́. Nǹkan tó ṣe wá gbà ẹ́ sínú iṣẹ́ yẹn gangan, ṣe pọ́n ti bàjẹ́, wọ́n wá dẹ̀ padà sí Nàìjíríà. So you've got to have that passion. Ìgbà tí mò ń ṣe àwọn iṣẹ́ yẹn, ṣé ń gbọ́ mi? Ẹ máa rò bí pé family mi wọ́n ni, because tèmi bá ń wò wọ́n, mo máa ń wò wọ́n bíi pé mò ń rí ìyá mi, mo máa ń wò wọ́n pé mò ń rí bàbá mi. I'm telling you this for free now. You have to be compassionate. Thank you, Sister Rike. You have to be compassionate about what you are doing. You are not just coming because of the money. Fine, we all work for the money, but make sure you are compassionate. You have passion for what you are doing. Tó bá ti ní yẹn ní back of your mind, ò ní ní problem. Even sometimes tí problem bá ṣẹlẹ̀ gan, wọ́n máa overlook ẹ̀. Wọ́n á ní, "No, this is a very hardworking person tó ní passion, tó wà compassionate fún iṣẹ́ tó ń ṣe." Wọ́n á override ẹ̀. Ṣùgbọ́n àwọn tó yẹ pé ò bìkítà, ẹ wà níbi iṣẹ́, fóònù máa wà lọ́wọ́ kan, kíní kan máa wà lọ́wọ́ kan, wàá wá ṣe mistake jọ. Àbí kò ẹnìkan sọ pé problem is too much for this UK. There is no problem. If you follow their rules and regulations, if you follow the policies and procedures of that company, you are not going to have problem. Let me tell you something now. Mistakes are bound to happen. Nurses makes mistakes. Doctors makes mistakes. So every profession, mistakes are normal thing. But what they expect you to do is you own up. Ṣé àmọ́ pé àwọn Nigerians especially, irọ́ ti pa wọ́n kú láti ibi tó ti ń bọ̀, àgàgà yín tẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé sí yẹn. You own up. Sórí nǹkan tó yìnbó nífẹ̀ẹ́ láyè, kò ṣe nǹkan kó own up. Béèyàn kan kò tiẹ̀ rí ẹ gan, bí o ṣe mistake medication sí, mo fẹ́ fúnyàn lógún, mo fẹ́ fún ní two tablets, wọ́n ní kí n fún ní two láàárọ̀, two lálẹ́. Mo wá lọ ṣe mistake, mo fún ní two láàárọ̀, àbí kò yẹ, mo fún lẹ́yọ kan lálẹ́. Own up. Má lọ mú ẹyọ kan tó kù yẹn kó jù nù. Má lọ parọ́ pé kò ṣe nǹkan kan, wá sọ pé èmi kọ́ mo ṣe o. No, òyìnbó hate kíní yẹn gan. Own up. Any mistake, just own up. Thank you, Catherine. You have to be accountable for your action. It's part of the policies and procedures of the company. You have to accept your responsibility. Your mistake, accept it. Don't cover it up. Because kò sí bó ṣe lè cover it o, àṣírí á tú. Am I communicating? Nǹkan tó yìnbó hate jù láyé ni irọ́. Mo máa ń sọ, nǹkan tó hate jù láyé ni irọ́. But tó bá ti rí pé own up, tí nǹkan mi bá ṣẹlẹ̀ ńjọ́ mi kan, wọ́n ti ní trust inú ẹ̀. Trust dẹ̀ matter gan. Wáyé pé tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ yín tẹ̀sẹ̀ wọlé, mo sọ yìí o. Tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn people, àwọn tẹ̀lé ń look after yẹn, wọ́n fẹ́ jẹ́ kẹ́ fọwọ́ kàn wọ́n, wọ́n máa sá. Kò ń ṣe pọ́n wọ́n hate yín o. Dóònà àwọn kọ̀ọ̀kan nu wọn, wọn ò nífẹ̀ẹ́ colour yìí.
Ṣó ti yé yín? But gbogbo wọn, wọ́n ti ń adapt because wọ́n rí pé many of àwọn colour yìí, duty of care. Thank you, my darling sister Olúṣọlá. Wọ́n ti rí pé many of àwọn colour yìí ló ń tọ́jú àwọn sì ṣe ń gbọ́ mi. Kò ṣe pé many of them ò like yín náà ṣe fẹ́ yẹ kẹ́ fọ́ ọkàn àwọn tó máa sọ pé àwọn fẹ́ staff kan kó wá tọ́jú àwọn. Wọ́n like yín o, wọ́n fẹ́ kọ́kọ́ build trust pẹ̀lú yín ni. Wọ́n fẹ́ trust yín. Kò sóyìnbó tó gọ̀ o, even kan máa ní dementia àbí gbogbo ẹ̀, wọ́n mọ nǹkan o. Kò ṣe gbogbo àgbà náà ni wọ́n ní mental problem yẹn àbí nǹkan kan ṣe wọn o. Ṣé ń gbọ́ mi? And don't má sọ pé torí ẹni yẹn ń sọ òyìnbó ipe jẹ́ ń bá sọ òyìnbó tí mò ń wò ní tẹlifíṣàn. No, slowly, quietly, and jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀ kó jágere. Explain properly if possible gan. Òyìnbó máa ń lo, this is part of communication. Ṣe mọ̀, science is part of communication. Èmi ò kọ́ sign language, but little little ones, ìmí inú wọn kò ní gbọ́ òyìnbó wa. Mo ti lọ síbi iṣẹ́ rí dáadáa, gbà tí mo kọ́ dé lu ìwọ̀n tí ẹ̀ gbóyìnbó tèmi rárá, pàdín pàdín náà màmá sọ. So tó bá ń bá wọn sọ̀rọ̀ yẹn, ṣé kò tí mo sọ yìí, bá fi ọwọ́ ṣe, "Hello Tina, do you want cup of tea, please?" Gbogbo please tẹ̀lé sọ Nàìjíríà yẹn, ìyẹn lè ṣe máa ráwọ̀ aráàlú òyìnbó tá a bá wá sí Nàìjíríà. Gbogbo wa, ìgbà tí mo máa ń lọ Nàìjíríà, wọ́n ti mọ̀ mí, "Please, thank you, please, thank you." Mo mọ̀ pé wọ́n fi kọ́ wa ní Nàìjíríà. Ẹ̀yin tẹ́ jẹ̀ṣẹ̀ débí mò ń sọ yìí o, tẹ́ bá pẹ́ ń bínú, máa mọ́ yín lára. Ah, wọ́n fi kọ́ wa Nàìjíríà. Ṣó yé yín? Courtesy matter gan, respect matter gan, respect matter gan. Tó bá wá ń bá wọn sọ̀rọ̀ tó ń understand ẹ̀, o lè ní, "Tina, do you want cup of tea?" And "Yes, please." Respect is reciprocal. Àbí nǹkan tí mo sọ yé yín? Please, thank you, please. Ìmí inú wọn ò ní sọ fún ẹ o, má fi ṣèbínú o. Ìmí inú wọn àti kékeré ẹ̀ ló ti burú, so má fi ṣèbínú. But ìwọ as a staff, má sọ pé torí wọ́n burú àbí wọ́n stubborn, ìwọ náà fẹ́ stubborn pẹ̀lú wọn. Èkó ló máa ti bá rẹ o. Wàá tún wọ́n kọ́kọ́ gba gbogbo nǹkan ẹ lọ́wọ́ ẹ. You treat them with respect and dignity, because at the end of the day, o lè sọ pé torí ìyá 80 ní dementia àbí ìyá 80 òbòwò ló tún ń bò, tó máa wá wọnú yàrá ẹ̀, tó máa ṣí gbogbo window lẹ̀, tó máa múra fún lójú gbogbo èèyàn. No, kò bá jẹ́ ìyá 100 kó wà ní dùbúlẹ̀ àìsàn, o gbọ́dọ̀ treat ẹ̀ pẹ̀lú respect and dignity. Tó bá dẹ̀ ń kanlẹ̀kùn, tí ò bá sọ pé kó wọlé, ò gbọ́dọ̀ wọlé. O gbọ́dọ̀ dúró kó wà láwẹ̀ kó wọlé. As a matter of fact gan, tó bá fẹ́ fún wọn lógún gan, you have to ask, "Are you ready for your tablet? Do you want your tablet?" You can't just come there pé, "Ó yá, ẹ máa love and like on Facebook, please." Kò o kàn lè débẹ̀ sọ pé, "Ó yá, Linda, have your tablet, have your tablet." No, you have to ask. Gbogbo àwọn wà pálapàla tá à ń ṣe Nàìjíríà, táwọn nọ́ọ̀sì, àwọn care assistant ní Nàìjíríà hospital yẹn tó máa ń ṣe yẹn. Thank you, Catherine. You have to seek their consent. They have to consent. Anything you want to do to them, even if it's smelling, if the person is smelling, tẹ́ni náà tí wẹ̀ fúnjọ́ 3, he still have to consent for you to bath him or her before you bath them. There is nothing like force. There is nothing like force. You can't force them. You can't force feed them. Thomas sọ pé nìkan ò gba ògùn sìn, kó wá ní ẹ torí kò gbògùn yẹn, you went to hide the tablet under their food. You can't do that unless the doctor bá sọ pé when you want to give them that food, put it under their food to take the tablet. If it is not said in their care plan or in their medication chart, don't do it. Gbogbo nǹkan tó ń rán yàn lọ sẹ́wọ̀n ni mò ń sọ fún yín. Exactly. You have the right to ask them, and they have the right to decline. And don't ever think everybody in the care home has capacity. Nǹkan tí care plan ṣe wà important nìyẹn. If you are meeting somebody for the first time, they will give you handover, they will tell you a little bit of that person. Tó bá ti débi kan, tó bá gbé ẹ lọ, kọ́kọ́ béèrè pé ọmọ care plan ẹ wà o, but wọ́n á fún ẹ ní file ẹni yẹn, ibi tó ti ń bọ̀, nǹkan tó ṣe. You don't have to finish reading it at the end ní first day yẹn. Ìtorí ẹ̀ ní care plan kékeré yẹn ṣe wà, so that a short history of that person máa wà ńbẹ̀ before you do anything. Ka care plan.
Ó lè jẹ́ tó sọ pé wọ́n máa ń mix omi ẹ̀ ní kó tó mú, ó lọ fún lómi lásán, àwa gbàpá lórí. Ó lè jẹ́ tó sọ pé tó bá jẹ, wọ́n máa ń ṣòkì ní, ó ní irú diet tó máa ń jẹ, ó lọ fún lóúnjẹ. So that is why your care plan is important and that person personal file is important before you work with that person. Má jẹ́ kí wèrè kọ́kọ́ sọ fún ẹ pé ẹ ṣèbọn ti train ẹ ní Nàìjíríà, o ti ka gbogbo training yẹn, so go and start that job. Tell them, "I used to do this in Nigeria lóòótọ́, ṣùgbọ́n unfortunately wọn ò fi irú eléyìí kọ́ wa." Am I communicating?
Tó ẹ kú àtàárọ̀ o, ẹ dẹ̀ kú bí ètò ọ̀hún bó ṣe lọ. Ó dẹ̀ dá mi lójú pé ẹ ti rí ọ̀kan àbí méjì ń tẹ́ ẹ fẹ́ gbọ́ àbí tẹ́ ẹ fẹ́ rí, ẹ ti rí gbogbo ẹ̀ nínú ètò tòní. Tó ó kù tọjọ́ míì, àmọ́ kí n tó lọ, ẹ jẹ́ máa rán yín létí pé ètò tẹ́ ń wò, ẹ máa bá mi like, ẹ máa share o, kẹ́ ẹ dẹ̀ máa bá mi wá subscription, more subscription, nítorí pé Wo TV ń gòkè àgbà. Ìrànlọ́wọ́ yín ni àti ìrànlọ́wọ́ Ọlọ́run Ọba. Títí wá dìgbà míì táwùjọ máa fojú níjú lórí ìkànnì pẹ̀lú àkọ́tún ètò míì tó tún gbọ́ngbọ́n. Àdìgún lòdò dọ̀rọ̀ àwọn ni mò ń jẹ́ o. Ẹ ti mọ̀ mí lànà kó tó dé ní, ẹ má jẹun forí kíkun. Àmọ́ títí dìgbà míì ńkọ́, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ ìní, ṣé kò rẹra jù? Kédùmàrè ojú wa rè o.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.